I want to first of all talk about the incident that happened between Alhaji Wasiu Ayinde and the pilot. I put up my opinion, but unfortunately, because many people are not exposed, I don't reason the way a lot of people reason. Ṣé kí n sọ fún yín? Now, wọ́n sọ pé Wasiu, pilot, ó fẹ́ fi plane, ó fẹ́ fi kọlu Wasiu because Wasiu ó gbé ọtí dání. Now, let me now tell you. Mo jẹ́ sọ kiri kan. Mo ní báwo ni Wasiu ṣe dé iwájú plane? Mo mọ̀ pé tá a bá ń travel, ó máa clear wa. We go through a lot of clearings before ká tó dé inú plane. Gbogbo àwọn tó clear Wasiu, ṣé wọn ò rí nǹkan tó gbé dání yẹn ni kó tó ní kó kọjá? Are you getting my point? Wasiu wá dé ẹnu plane. No matter what, listen to me and listen attentively. I don't think like Nigeria, like Nigerians. I think like a civilized person. I think like somebody that is living in a civilized country, somebody that is exposed to the world, not just retarded in Nigeria, or think like a Nigerian. Listen to me. Wasiu gba protocols kọjá kó tó déwájú plane. Àwọn wo ló jẹ́ kó kọjá tó fi déwájú plane? Wasiu wá lọ destruct plane ní pé plane ò ní lọ. God forbid, tí plane yẹn bá pa Wasiu ńkọ́? Ṣé nǹkan tẹ́ ń sọ ìlànà máa sọ tẹ́lẹ̀ máa sọ pé, "Can he do it in America? Can he do it in London?" I beg your pardon. Kí wá ní káwọn tó ń ṣiṣẹ́ lọ́gbà wèrè ṣe, àwọn tó ń ṣe mental health níbí báyìí, àwọn tó ń bá ọmọdé ṣiṣẹ́ nílùú yìí? Wàá lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn young people àbáwọn mental health patients, wọ́n á gba ẹ létí, wọ́n á da tíì sí ẹ lára. Àwọn ọmọ yẹn á wú ẹ sùsù báyìí, wọ́n á po tíì, wọ́n á da sí ẹ lára. Wọ́n á lọ sí ibi mọ́tò ta park, mọ́tò tẹ park, mọ́tò tẹ park, wọ́n á fọ́ gbogbo gíláàsì yín. Àbí kí lẹ́ni mo sọ? Èmi ń sọ̀rọ̀ based on experience ni. Listen to me. Where is his patience? Ẹni tó bá ń deal pẹ̀lú public, you have to be patient. Patience ẹ gbọ́dọ̀ wà top notch. Mi ìfẹ́ mọ nǹkan tí Wàsíù lè ṣe. I am not talking based on Wasiu broke protocol or is it because he's a celebrity? Listen, listen. Is it because all these international celebrities, they don't bring their shame out? It happens everywhere. Tiwa ló ń gbé síta. Some protocols will be broken for some celebrities. Some protocols will be broken for certain individuals. Am I communicating? Ẹni tó jẹ́ kí Wàsíù kọjá ní boarding pass gbogbo bẹ̀ yẹn, ó rí pé celebrity ni, ó dẹ̀ gbé kinní yẹn wọlé. Àwọn celebrity other countries tẹ̀ ń sọ yẹn, wọ́n ń gbé wọlé dáadáa. Ṣé ń gbọ́ mi? Fine, Wàsíù la ó ṣàgídí ń bẹ̀ yẹn, but as a pilot, ẹ bá mi bèrè, ṣé nǹkan tẹ́ ń sọ ilẹ̀ máa sọ sẹ́? So ẹni tó ń ṣiṣẹ́ ní mental health sector àbí ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú young people nílùú yìí, èmi ò sọ Nàìjíríà o, because ẹ nílàkàyè ń bẹ̀ yìí. Ó wá ń tọ́jú youth sìn, ó wá po títàn, ó wá dà sí ẹ lójú. Wàá sọ pé torí ó lè ó fẹ́ fọ́ ẹ lójú, ìwọ náà dà sí lójú padà, ẹ̀wọ̀n ló máa kú sí. Ṣé Wàsíù jẹ̀bi? Yes. Ṣé pilot yẹn jẹ̀bi? Yes. But ta ló jẹ̀bi jù? Pilot ni, because kò ń ṣe Wàsíù ló jẹ́ kó bá jà. Ó jẹ́ kó park plane yẹn, kó wá padà lọ sínú inú ibi tó ti fẹ́ lọ yẹn pé olórí burúkú wo ló jẹ́ kí Wàsíù kọjá. Now, ó wá, mo ń béèrè lọ́wọ́ yín níṣẹ́, tó bá wá gbé plane yẹn lánàá yẹn, tó run Wàsíù down, ṣé nǹkan tá à ń sọ ìlà máa sọ? Where is his empathy? Where is his ìtìgbà ẹ̀yà mi lóyìnbó? Is it not better for them to be delayed than kó pa Wàsíù lánàá yẹn? Is it better for him not? Is it better? Is it not better, yeah, for the àwọn tó board plane to be delayed than kó ló ń fẹ́ rán Wàsíù? Èmi ń bí yín ní sẹ́, mò ń gbọ́ tó sọ pé Wàsíù ṣe sá kúrò mẹ́. So ká sọ pé Wàsíù náà lágídí. Thank you, professionalism. Ìgbà tó ṣe training tí mo dẹ̀ mọ̀ pé majority of Nigerians, they don't do training for their staffs. Ìgbà tó ṣe training, níbo ni ẹ jẹ́ kí n sọ kílíkan fún yín, ibo ni professionalism ẹ̀ wà? Tí bá rìn ta ń bẹ̀ yẹn, tí mo gbé báàjì ibi iṣẹ́ mi sọ́rùn, tó bá gbá mi létí, mo ní right láti dá padà. Tó bá ṣe anything fún mi, the The fact that I'm still on the uniform of my company or I'm still on with the badge of my company, I don't have any right to raise my hand, because once I'm out there, I represent my company and I should be of good behavior. Am I communicating? Èmi ń bí yín ní sẹ́, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé nǹkan tó ṣe yẹn. Some people, somebody said if Wasiu was in America, he will be arrested. Now, it will not happen it can never happen in America because the protocols before Wasiu got there, they will not allow it. I travel around, peradventure, to God be the glory. Mo ti travel dáadáa nílùú yìí. Ẹnu ọ̀nà lọ́tí máa ní drop everything. Ó bá gbé omi kó sọ pé o fẹ́ faint, drop everything. I'm asking you now, where is that pilot's duty of care? Where is his duty of care? Irrespective of what Wasiu had done, Wasiu's life should be paramount to him, not the passengers to get to where they want to get to. Wasiu's life should be paramount to him. So á pa Wasiu sí á nítorí pé àwọn passenger kóun má jẹ́ kán late. Is it not better to be late than not getting there at all? I'm asking you, he wants to rush, you don't want to let the flight be delayed. Tó bá yẹ kó pa ọ̀tá Wasiu lánàá yẹn, will the flight move? Because I don't think like many of you. I don't. Thinking tèmi máa yàtọ̀. Now, ẹ wá jẹ́ ká fi gbogbo yẹn sílẹ̀. Ó wá gàn Wàsíù, Wàsíù wá sá kúrò ńbẹ̀. Mo wá wá èèyàn tó ń sọ̀rọ̀. I won't blame Wàsíù. Àwọn protocols tó jẹ́ kó kọjá débẹ̀ yẹn, àwọn ni kẹ́ jẹ́ ká blame. Please. Tá bá ń ṣe báyìí, we will not get anywhere as a country. I'm telling you. There is something called duty of care. Where is the pilot's duty of care? Nǹkan tó yẹ kó ṣe ni pé kó park plane yẹn. I'm sorry, I cannot move. I have to get the necessary authorities. Kò tiẹ̀ ní bá Wàsíù rojọ́ kankan. Á kọ ignore ẹ̀, á jẹ́ kí Wàsíù máa display nǹkan tó ń display. Abẹ́ ẹ̀gbọ́n mi. Wàsíù là bá máa blame lẹ́yìn tí ká máa blame. If I was that flight company as well, listen to me, I will fire that pilot. Ṣé is Wasiu even supposed to get there? We call something health and safety. Abẹ́gbọ́, health and safety. Ṣó jẹ́ kí Wasiu tiẹ̀ débi tó dé yẹn? Please, whenever we are thinking, we are not Iyabo Ojo's followers. So let's think straight. Let's think outside the box. I am not saying Wasiu did the right thing. And many of you that are saying, can he do it outside the country? It won't even happen. It will never happen. Because why are those people that check in, why are they there? People that give the boarding pass, why are they there? To checkmate everything that is illegal that you are supposed to take into the plane that is not allowed. Ọmọ àti ní ká drop ẹ̀. So what is good for the geese is good for the granders. If those two people that allow Wasiu to pass with that bottle to that stage, if they can allow him, that means they can even allow a bomb in the, they can allow a bomb in the plane. So those people supposed to be sacked and not Wasiu. Tó bá ti dúró lórí feet wọn pé ẹ̀gbọ́n ẹ̀ lè kọjá sẹ̀, kò ní débi tí ó dé tó jẹ́ pé pilot fẹ́ràn ọ̀nà ẹ̀dáhùn yẹn. Ṣé nǹkan tí mo sọ yé yín? So that is just that, please. And to many people that say kò lè ṣẹlẹ̀ níbì kan, it happens everywhere. Ṣé ń gbọ́ mi? Àwọn celebrities, they do it, wọ́n máa ń ṣe dáadáa. The only difference ni pé wọ́n máa fojú fò. Let me now, ẹ jẹ́ wà honest sí gbogbo ṣẹ́rí, some protocols will be broken because they are celebrities. So gbogbo pé can he do it somewhere, gbàgbé ẹ̀. And my last advice to this is not about arrogancy, I'm telling you. Ṣé ẹ wo ìjọ tí oṣù ọmọlẹ̀ tó fẹ́ board plane, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó dúró sẹ́nà ló ní ẹnìkan kò ní kọjá. Wọ́n ṣe nǹkan kan fún náà, wọ́n fídíò ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé síta. Ó dẹ̀ bọ́ta, ó wá ṣàlàyé. This is not about arrogancy. Tí wọ́n bá jẹ́ kó kọjá lẹ́nu ọ̀nà, kò lè débẹ̀ yẹn sẹ́. Eléyìí ò ń ṣe arrogancy, and that is, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ because mo fẹ́ pẹ́ lórí kíní. My advice to Wasiu: Wasiu, you are a man of caliber. With ibi tẹ́ bá ayé yín délé ní sà, ẹni owó yẹn, you have the money. If you cannot If you cannot afford private jet, sir, please, within Nigeria, I beg you in the name of God, ẹ lọ gba, ẹ lọ máa rent private jet. Bàbá, ibi tẹ délé ni ẹ ti pọ̀ ju gbogbo embarrassment yẹn lọ. Tẹ bá mọ̀ ẹ fẹ́ gbé anything wọnú inú flight, sir, ẹ lọ gba private jet. Ẹ lọ ní private jet máa cost bẹ́ẹ̀ tí ẹ lè afford kan fún ara yín. Go get, you can rent it, because tó bá jẹ́ pé wà ní private jet nísìn, ṣé Davido ń gbé nǹkan wọnú private jet ẹ ní? Anything ló máa gbé wọbẹ̀ náà. But ẹ ti lè lọ́wọ́ public transport yẹn, wọ́n máa fi ìlọ̀kulọ̀ lọ̀ yín, wọ́n á rí dínkù yín, wọ́n á rubbish yín. Sir, it's high time for you, sir, get a private jet. Ẹ ló máa cost. Ah, kí ni gbogbo àǹfààní ogún tẹ kó jọ, sir, tẹ́ ẹ fẹ́ enjoy life ara yín? You will sing from Monday to Sunday. Why can't you enjoy your life, sir? How much is private jet? Mo pa láṣẹ ni, mo dá lábàá, sir. Henceforth, tí bá tún rí yín nínú plane àwa gbogbogbò, àbá yín jà ní. Kí ló máa cost yín kan tẹ́ bá ń bọ̀ nílùú òyìnbó kẹ́ gbé private jet? Ẹ ti lówó tó náà. Àsìkò yìí ló jẹ́ orí mi jẹ́ ń jèrè iṣẹ́ mi o, ẹ̀dá mi jẹ́ ń jèrè wàhálà mi o. Ẹ wo bí ordinary pilot, ẹ wo bó ṣe rí dínkù yín. Tó bá pa ọ̀tá yín lánàá ńkọ́? Wọn ni àódẹ̀ lówó kò lè ná. Bọ́lájí Wàsíà, bọ́ síbí, ò ń ṣe mí, ò ń gbà mí. I've always known you to be a snitch. Kí ló fa gbogbo story tẹ́yìn kọ yẹn? Wọ́n ní wọ́n fẹ́ fi plane gbá Wàsíù, wọ́n ti rí i pé alcohol ló wà nù cup. Ẹ̀yin wá kọ síbẹ̀ pé ìgbà ẹ wá sọ story Mungo Park. Bọ́lájí Wàsíù, why can't you just go straight to the point? You are always being that snitch in Wàsíù's life. Ẹ wá kọ story tó tó yẹn. Ìgbà tí Wàsíù lọ ṣe, tó lọ ṣe, ìgbà tí Wàsíù Àyìndé tó lọ ṣe operation ní Canada, ṣé ẹ̀yin lè máa sọ fún wa pé ẹja méjì ló wà nù sardine ni? Gbogbo àwọn tí ò mọ̀ pé Wàsíù lọ ṣe operation Canada, ẹ kúkú wá sọ síta. Alámẹ̀bọ ni yín, ṣóṣòṣóṣóṣóṣó amẹ̀bọ ni yín. Simple. Ah, ẹ má blame Wàsíù o. From reliable source, I'm his friend, wọ́n ní kó máa gbé ọtí dání, ó máa ń kàmù kankan nu kidney. Nǹkan tẹ́ ẹ bá wá sọ nìyẹn. Ẹ wá bẹ̀rẹ̀ story Mungo Park, ẹ wá bẹ̀rẹ̀ bí Ìyábọ̀ ṣe jó Naira Marley àsọmọ ẹ̀. Ẹ wá ń ṣe for let's set the record straight. When Wasiu had operation in Canada, when he had operation in Germany, he couldn't talk for one year, he couldn't go for shows for 3 years, so that's why ìtọ́ sọ pé kó máa gbọ́ tí dání. Ṣe fẹ́ tí ara yín kà nǹkan tẹ́kọ̀ yẹn? Alẹ́ ìgbádùn, ẹ gbádùn. Ẹ̀yin àti Ìyábọ̀ abẹ́ tí jẹ́ ẹ tẹ̀ bá ti jẹ́ ná. Ṣẹ́yìn tẹ́jẹ́ ṣẹ́ bí sí ọmọ lògbàlògbà, ó dàbí bí sí àti Ìyábọ̀ ń jọ ń pọ́kó kan náà dóni. Allegedly, allegedly don suffer for my hand. Mo ń bọ̀ o. Ṣe gbọ́, àwọn company yẹn gan, wọn confirm alcohol ni. They never confirmed it was an alcohol. Bolaji Basia, enough of your shenanigans. Enough, enough of your àbòsí. We don't want that. You can come out, you can come and speak for Wasiu. Do I know Wasiu? Yes. Am I his fans? I don't listen to Fuji. But some of these Fuji musicians, they are like a brother, they are like a father to me. Pasuma, I know him. I talk to him. Not now. I'm sọ̀rọ̀. But yóò sọ pé mo ń bá wọn jà. Ẹ wo Ṣọlẹ̀ àti Sunny Melody tí mo pè ń jọ yẹn. Many people will not know that I have their numbers. We talk. We don't talk pé ká máa pera wọn lójoojúmọ́. But they are my brothers. That is me. Bọ́lájí Bàṣíà, ariwo lẹ́nu vendor, nǹkan tẹ́ wá gbé síta yẹn, ṣé mi ò mọ̀ ń pa ẹni? Mo ní mo wà nulẹ̀ Wàsíù, mo ń bá jẹ́, mo ń bá mú ní nà án. Ẹ wá ẹsẹ̀ ń kọ́, ṣé ilé máa sọ fún wa pé ẹja mẹ́ta ló wà nù sardine? When Wàsíù went for operation, kí ló fa gbogbo story yẹn? Ọkùnrin ṣóṣòṣò. Ah, ó ga fún yín o. You cannot enter that circle again. Òkèrè long spoon, mo sọ fún Wàsíù kò máa fi bá yín jẹun. Wọ́n níyàn wọ́n náà fẹ́ fi plane pààyàn. Ẹ̀ ń sọ̀rọ̀ pé ìgbà tó ṣe kinní kan. Ẹ jẹ́ ká lọ sí nǹkan tá a fẹ́ lọ jàre. Ó ṣe Dami Marshal. They are gonna sue that company. Yes, they are gonna sue that company.
Yes. Sue the pilot. Yes. God forbid tí nǹkan kan bá wá ṣe Wàsíù lánàá yẹn, ẹ wá máa ṣe àwa ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o, àwa ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o. Now let me give you a scenario kí n tó bọ́ sí nǹkan tí mo ṣe wá síta lẹ́ni. Ìtorí olórí burúkú Ìyábọ̀ àti aráyé má ṣe rere. Ẹ̀sà bingo, you talk with both of your mouth. Esabod, ṣé ojú òkè ń tiẹ̀ ni? Àwọn wo lóyìn ń wú ẹ̀ náà? You have no integrity whatsoever. You are a jealous, ah, ọmọ àmú péjì wa lẹ́nu. Àgbàyà, òjẹ́rọ ayé, òjárọ̀ ọ̀run, olórí burúkú ni ẹ́. Ara máa ń ta ẹ́ ni, o máa ń jealous ni. The moment orí páwọn èèyàn ń wò mí, the moment orí páwọn èèyàn ń fún mi l'audience, o lọ change narrative. Let me now tell you, Esabod, kò sí bó ṣe lè change narrative yẹn. Nǹkan tó ń wà nínú ẹ̀ ló ti kọ́kọ́ sọ yẹn. Màá wá bá ẹ play ẹ bí yóò ti gbàgbé. Má fi mí redeem ara ẹ níwájú olórí burúkú Ṣẹpẹtẹ́rì. Ìkan náà ní olórí burúkú kan náà ní. Esabod, you are a daft fool, old bastard, olórí burúkú. Fi àwọn ọmọ ẹ̀wọ̀n wá, àbí kò sọmọ ẹ ló mú wig tó sọ ọ́ di wig àwọn pope ní party wèrè tẹ́ lọ ṣe ní Tanzania? Olóṣì méjèèjì náà, àwọn ọmọ ò gbádùn. Abẹ́ tí gbàgbé ni ibi kọ́ ni bọ̀bọ̀ bọ̀bọ̀, ẹ bá mi rántí bọ̀bọ̀ yẹn, kíní kan boy, ibi kan ló wà tó sọ pé inú mọ́tò lòun ti dún ọmọ ẹ. Ta lè ṣíṣe ò bá gbé? Olórí burúkú, ò fẹ́ redeem ara ẹ. Olóṣì, ìwọ náà fẹ́ lọ sọmọ́gọ̀ ní Canada. Alẹ́ ní oníjẹkújẹ ní ẹjẹ tó bá ní fídíò yẹn, àǹtí mi tó ń send nìkan sí mi, ẹ bá mi send ibi tó sọ pé tí Ṣẹpẹtẹ́rì bá sanwó fóun, òun á gbèjà ẹ. Ẹ bá mi send fọ́tò ibi tó sọ pé ṣé Ṣẹpẹtẹ́rì lówó ni. Ẹ bá mi send fídíò ibi tó sọ pé òun ṣọ́mọ ẹ̀ ló pa kọ́kọ́ sóríire ni, àbí oyún egbére, oyún ajá wo lọmọ ẹ̀ gbé síkùn tó ń ṣakọ. Ẹ bá mi send gbogbo ẹ̀ka plẹ̀ fún gbogbo ayé. Esabod ò ní ṣoríire. Wàá gbé gbogbo nǹkan tó tara ẹ̀ jáde sí, wàá gbé ọmọ ẹ̀ sí, wàá gbé ọ̀nà sí, wàá gbé wálé sí. Ò ní ṣoríire. Wàá ké pàjáwìrì lórí ọmọ, àwọn ọmọ ẹ tí ò jẹ́ èèyàn láyé. Starboy, ẹ fún mi nọ́mbà Starboy. Starboy, wàá ṣoríire. Zimama, fún mi nọ́mbà Starboy. Ẹ jẹ́ ká gbé Starboy wá sórí afẹ́fẹ́. Olórí burúkú, ẹ Nàìjíríà, ẹ Nàìjíkò, olórí burúkú, olóṣì, èmi ló fẹ́ fi pa. Ò ní jẹ́ èèyàn. Àbótí gbàgbé bí tí mo ti ó sọ̀nà. Olólórí burúkú ọmọ Ìyábọ̀ yìí, òun ni ò jẹ́ kó make owó ipe gbogbo àṣírí tí VDM ń tú lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ kó máa blog ẹni. Ṣebí torí ẹ̀ ló ṣe sọ pé I will blog anything. Ìyábọ̀ kì í ṣọmọ ẹ. Èmi ló bá fẹ́ fi redeem méje lọ́dọ̀ olórí burúkú yẹn. Esabod ò ní ṣe oríire, ikú máa pa ẹ́ ni. Olóṣì aláyé bàjẹ́, ó lelele wọn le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 , wọn ò bá, ó lelele kò bá kọ́nà ṣọ̀bù ṣí àyẹn náà ni. Olórí burúkú, àkùkọ gàgàrà tí ò fẹ́ kí kékeré kọ. Immediately tó ti rí pé mo rí viewers, mo rí àwọn tó sọ pé, "Ah, BJ has integrity." Ó dùn, ó dẹ̀ máa dùn ẹ́ kú ni. Ikú ló máa pa ẹ́. Ṣọ́kọ̀ bí mo bẹ̀rù ẹni tí bá avoid ẹ, oh, relevant ni. But I said to myself today, I will give it back to you. I will give it back to you. Gbogbo ègúnú Bíbélì, gbogbo ègúnú Kúránù tó fi gégùn fáwọn ọmọ ajẹ́ ti tí náà, ajẹ́ ti wálé, ajẹ́ ti àná. Òní ṣoríire, olórí burúkú, dirty monkey, dirty bastard, olóṣì eléwé coriander. Tèmi wọn ìyá ẹ ni. Ó jẹ́ kó mọ̀ pé kò sẹ́ni tí mo lè gbé náwó ojú àfi tí n bá kọ̀ pa ẹ́ tì. Mo wá ní jẹ́ kó lọ, mo ní jẹ́ kó lọ. Ẹ bá mi send ẹ. Ta ló fẹ́ bá mi send ẹ now kí n tó parí nǹkan tí mo fẹ́ parí? Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ Esabod. Mo yìí ń padà bọ̀ lọ́dọ̀ ẹ o. Ìyá ẹ ò ní jẹ́ tán ìyá ẹ. Mo fẹ́ sáré sọ̀rọ̀ olórí burúkú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó, ó bọ́ta lánàá. Sórí ẹni tó bá kàwé dáadáa, tó jẹ́ psychologist, tó lè read èèyàn, they can see between the lines pé you are not happy. What you did yesterday was a sign of depression. You are depressed. You are depressed. And you know the funny thing? Ẹ bá mi send gbogbo ẹ̀ sí ìṣẹ́jọ́ ibi tó sọ pé tí Ìyábọ̀ bá sanwó fóun, òun á gbèjà ẹ. Ẹ bá mi send ẹ náà. Ẹ bá mi send ibi tó ti gbé ọmọ Ìyábọ̀ ṣépè. Kẹ́dẹ̀ bá mi send ibi tó ti jẹ́ ká mọ̀ pé Ìyábọ̀ ò lówó lọ́wọ́, Fúnkẹ́ lówó lọ́wọ́ jùlọ. Ẹ bá mi send gbogbo ẹ̀. Ṣé ń gbọ́ mi? What she displayed yesterday was a sign of depression.
And I pity her gullible followers. For you to know how wicked this girl can be. Ọmọ tí ò ṣẹ̀, which is Naira Marley, ó ṣèkà tó tó yẹn, wọ́n ní kó bọ́ta bẹ̀bẹ̀, ò bẹ̀bẹ̀, ò bẹ̀bẹ̀ lẹ́yìn, ó sá lọ sí Canada. Ó wá dé Canada, ó wá ń ṣe yamayama. Èmi wá fọwọ́ sọ̀yà fún ẹ lẹ́ni, Ìyábọ̀. Sórí nǹkan tí mo fọwọ́ sọ yìí, àyà ni kò ń ṣọyàn. Tó bá bí pọ̀n rí ìyá alájà ẹ̀dá máa bọ̀ nílé. Shock kan máa yọ sí ẹ in 2 days time. Ṣùgbọ́n tó bá bí ìyá alájà ẹ̀dá má bọ̀ nílé. Sórí party tó ń plan yẹn, ò ní rí ṣe. Tó bá rí ṣe, pè mí lọ́mọ àlè. Ah, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ìyábọ̀, èmi díẹ̀ ni. Ṣọba pé Naira Marley kan update ni, ó ní Èkó dùn, máa bọ̀ nílé. Ṣé rí gbogbo party tó ń sọ yẹn, ó fẹ́ fi divert yín ni, kínú àwọn èèyàn máa dùn pé yes, kò care, kò give a damn. Ìyábọ̀, èmi ń sọ fún ẹ, tó bá bí ìyá ẹ̀dá máa bọ̀ nílé. Party tó fẹ́ ṣe yẹn, mo fẹ́ wo bí tó ti fẹ́ ṣe. Ah, àgbẹ́kẹ̀lé ẹ ti já sófo. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Sórí gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé yẹn, ah, a ṣe é bí Indian film. I don't want to talk too much. Ìyábọ̀, èmi ò fẹ́ ẹjọ́ ṣé responsible. Sórí nǹkan tó fẹ́ lọ ti sọ fúnra yẹn o, nǹkan tó fẹ́ lọ ti ṣe fúnra yẹn, ó wá pọ̀ teddy bear ajá. Ó ti mọ̀ ipá já lọ́mọ ẹ máa bí. Ó ti mọ̀ pé puppy, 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 daddy, daddy, puppy, puppy. Ó ti mọ̀ pé nǹkan tó máa bí nìyẹn, nǹkan tó máa yọ jáde nínú fetus nìyẹn, because ìwọ jẹ́ kí bàbá Mohbad dúró jèrè ọmọ tiẹ̀. Báwo ló ṣe fẹ́ jèrè tiẹ̀ àti grandchildren ẹ? Ó ò lè jèrè wọn. Mo gbé fídíò kan sí láàárọ̀ yìí, wọ́n interview Mohbad. "Bàbá mi, bàbá mi, bàbá mi" ni Mohbad ń sọ. "My daddy, my daddy, my daddy." Mohbad ò, ẹ lọ́wọ́ péjì mi, Mohbad ò dárúkọ ìyá ẹ̀, Mohbad ò dárúkọ anybody. Wọ́n ní kí ló tó ṣe ń jẹ́ ìmọ́lẹ̀? Ó nítorí táwọn bá lọ church, daddy òun á sọ pé ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ipò wọn sọ pé wọ́n máa ń fi ìmọ́lẹ̀ gbàdúrà. Ó ní nǹkan tó ń ṣe jẹ́ ìmọ́lẹ̀ nìyẹn. Number two, máa yẹn tún sọ pé òun rí pé ó love daddy ẹ̀ gan. Ṣé ń gbọ́? Ó lóun rí pé ó love daddy ẹ̀ gan, pé kí tí ò ṣe collabo pẹ̀lú daddy ẹ̀? Àwọn lóun ti fẹ́ collabo ẹ̀, pé very very soon òun máa collabo pẹ̀lú daddy ẹ̀. Olórí burúkú Ìyábọ̀, ìwọ fi pé o lè fi ọ̀rọ̀ Mohbad ṣe content. Ó ní jẹ́ kí n sọ fún ẹ̀sìn lọ́lá àlàwo, máa retí nǹkan kan láìpẹ́. Olórí ẹjọ́, ẹ tó bá ń wò mí, ẹ tó bá ń wọ àdírẹ́sì Lọ́lá Àlàó, ṣọ́ọ̀bù ẹ̀, àdírẹ́sì ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi. We need it very urgent. Ẹ tó bá mọ ilé Lọ́lá Àlàó, àdírẹ́sì ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi. Àwọn èèyàn ní ìdẹ̀ Canada. Ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ sí mi. Ẹ jọ̀ọ́, ṣe ti gbọ́? Ilé ẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀, ẹ send ẹ̀ sí mi. Ìyábọ̀ wà ló béèrè tó bẹ́ẹ̀. Èmi ń di ẹ, má lẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì, má lẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì, àbí má lẹ́nu lórí ẹjọ́. Ṣé responsible mother kankan tí ò bá ń ṣòun àtolórí burúkú ẹ sábọ̀d ìyẹn náà abẹ́ná sí tìgá publicly? Olórí burúkú Ìyábọ̀, ó wá mu ọtí, ó fi ń pàlòónú rẹ ọtí alẹ́ mi díẹ̀. Ìyábọ̀ Òjó, mo díẹ̀. Tó bá rí kọ́mọ yẹn ṣe lẹ́kọ̀ọ́, pè mí lọ́mọ àlè. Ẹ má wò mí mọ́. Tó bá rí kọ́mọ yẹn ṣe lẹ́kọ̀ọ́ sẹ́, ẹ má wò mí mọ́. Ìgbẹ́kẹ̀lé ẹ ti já sásán. Ìyábọ̀, èmi ń sọ fún ẹ, ìgbẹ́kẹ̀lé ẹ ó ti já sásán. O ò lè distract wa. Àwọn justice, o divert wa, o ṣe everything, o tún wá ní effrontery. You have no remorse. You are not remorseful for your action just because you want them to be shouting "Queen murderer, queen." Ṣé nǹkan tó ṣe lóun ò lè bẹ̀bẹ̀? Ó mọ̀ pé number one, àwọn olórí burúkú tó ń deceive, wọ́n máa wà disappointed nínú òun pé so èèyàn burúkú báyìí ni ẹ́. That is just it. Intentionally, ó dẹ̀ parọ́ mọ́ ọmọ lọ́mọ. Intentionally, justice tó ti jẹ́ kárí látijọ́ yìí, ó divert ẹ̀. Intentionally, ẹ ti ṣe DNA, ó gbé pamọ́. Sórí gbogbo yẹn lásán, ẹ̀wọ̀n gbére ló máa kú sí. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Wàá mọ̀ ẹ́ pé eyín mú ju abẹ lọ. Wàá mọ̀ ẹ́ pé eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré ló fi ń gé jẹ. Wàá mọ̀ ẹ́ pé kọkùnrin tó àtọ̀rìn, kóbìnrin tó àtọ̀rìn, káwọ́ ẹni tó máa lómi lẹ́yìn jura wọn lọ. Màá sọ fún ẹ pé Ẹ̀wọ̀n tá a bá fà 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 tí ò já, òun ló ń jẹ́ nọ́mọ̀. Èmi personally, because you, gbogbo yín group tó dálẹ̀, wọ́n attack me back to back for good 2.5 years just because I'm seeking for justice. Màá dúró tiẹ̀. Tó o bá lulẹ̀, mi ò ní padà lẹ́yìn ẹ̀. Tẹ̀ sọ fún ẹ lẹ́yìn, ó tiẹ̀ ti lulẹ̀ already. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, tó bá bí pọ̀n rí ìyálà ìyá ẹ̀dá, kó jẹ́ ọdún kan ló lò níbi tó wà yẹn, tó má bọ́nlé, má bọ́nlé. Èmi challenge ẹ, fi Naira Marley lẹ́sìn. Èmi challenge ẹ, come home, baby. VDM sọ pé, "Come home, baby girl." Olórí burúkú, ẹni tí ní òdùn tó ń lá ṣúgà, olóṣì. Ó wá bọ́ síta lánàá, ó fẹ́ distract wa kán tún lè máa celebrate ẹ̀. Mo ti sọ fún gbogbo yín, ẹni tó bá láyò ní look for ayọ̀ ayọ̀ social media. Do you see me coming on social media to show off or to say èmi ni mo yí o, kẹ́ máa sàmí? No, I don't need it, because within me I'm very, very happy. Ẹni tó bá ti rí that is always coming on social media for validation, they are not happy within. Ṣó dẹ̀ rí nǹkan tó fẹ́ ló ti sọ fúnra ẹ̀ yẹn o. Tọmọ ẹ bá máa fi bímọ, abájá, abólógbò, abífútọ̀sì, abéjò. Nǹkan tó fẹ́ ló ti pọ̀n sẹ́yìn lánàá yẹn o. Ṣọmọ bẹ́ẹ̀, nǹkan tó fẹ́ ló ti pọ̀n sẹ́yìn yẹn, à bó ṣe máa rí fún ẹ nìyẹn. Ìyẹn tó bá rúre, tó bá sọre, ẹ̀kọ́ ti ẹnu mi ìtorí olórí burúkú Esabod. Kí ni mo ṣe? Ìjà ẹ ló sọ pé òun ń gbè, tó ń ṣépè, tó ń ṣépè burúkú burúkú. Èpè yẹn á padà sí ẹ lórí Ìyábọ̀, á padà sórí Priscilla. Àní mò ń sọ fún ẹsẹ ìyẹn tó mú ẹ bá rúre, tó bá sọre. Ṣùgbọ́n tó bá wà rúre, tó sọre yẹn, Ọlọ́run á fọmọ yẹn, á fi dà ẹ́ láàmú, á fi dà eyín ọ̀ká láàmú, á fi dà gbogbo, á fi bayọ̀ ẹ jẹ́. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. So ẹ má fọ́ o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ẹ má fọ́ rárá. Ṣé ti gbọ́? Ẹ má fọ́, please. Àwọn èèyàn ń pè mí lánàá, "Ah, BJ, BJ, kíní kan kíní kan." Please, ẹ má fọ́ o. I you know I don't I tell you some things, I don't want to tell you some things, but ṣe mi pé gbogbo nǹkan tí bá ti ń sọ fún yín lórí channel yìí, it always comes to pass. So please, ẹ má wà disappointed. Ẹ má sọ pé, "Ah, ẹ wọ bọ́mọ ẹ ṣe ń ṣe." Ṣe rí gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó ṣe irú èèyàn tó jẹ́. Ẹ wò mí dáadáa. If I make a mistake, I'm never too big to come online to say sorry, because I want peace for the other person tí mo accuse. Mo dẹ̀ fẹ́ peace fúnra mi náà. Am I communicating? Mo máa ń tẹnumọ́ lójoojúmọ́. Mo ní ìjọ́ tí wọ́n bá sọ pé Elégùṣì ò guilty, I will come out and beg him and redeem and say good things about him. Mi ní lọ bá lẹ́yìn pé ọba, ẹ má bínú. I don't do that. I will come online to say sorry, because online ni mo ti sọ̀rọ̀ wọn, and I never intentionally did that. Ẹ lọ wo first video mi, mo sọ pé mo ò ní bá yín sọ until tí n bá rí evidence. Mo dẹ̀ rí pọ́n ju petition síta. Ṣe rántí ni mo bẹ̀rẹ̀ sí ní sọ? Ṣe rántí? But this olórí burúkú Ìyábọ̀, gbogbo gbogbo ẹni tọ́mọ aráyé ń ṣépè fún, tó máa ṣe kò ń gẹ́ ẹbí, ó bà tèèyàn jẹ́, ó ṣe Naira Marley, ó ṣe níṣekúṣe. Justice for Mohbad tó jẹ́ kó bá kọ́ síwájú 2 months lọ, ó bàjẹ́, ó divert ẹ̀, ó dẹ̀ tún bọ́ta, ó ń sọ pé kí náà fẹ́ ṣe fún mi. Ìyábọ̀, ẹni tó bá sọ pé kí náà fẹ́ ṣe fóun, òun la máa ń ṣe wọ̀n. Ìyábọ̀, obìnrin ní obìnrin ni mí. Màá sọ fún ẹ pé ẹja lẹja ń jẹ sanra. Tó bá bí ìyá ẹ dá, má bọ̀ nílé. Tó bá bí ìyá ẹ dá, lọ sí Nàìjíríà. Ṣùgbọ́n tí sọ pé ó bọ̀ wá ṣèkó mọ́, tó bá ṣèkó mọ́ yẹn, ẹ má ẹ unfollow mi gbogbo yín. Tó bá rí kó mọ́ yẹn ṣe, ẹ unfollow mi. Ní sọ́jú yẹn lọ. Ẹ jẹ́ ká bọ́ sórí ṣẹ́gbẹ́ lórí burúkú ìyá yìí. Ṣé ọ̀rọ̀ ìyá yìí ò jọ mí lójú o. Ṣe rí proper show máa wá ṣe fún ìyá ìjọ Saturday, bọ́n mo kàn fẹ́ kẹ́ gbọ́rọ̀ ẹ̀ ni. Èmi ò ń wò ó, ti di walking corpse. Ṣé mi jẹ́ nìkan tí bá ń wò ẹ́, àbí tí bá ń like ẹ, ìjọ tí bá ti rí pé o wà deceitful, ìjọ tí bá ti rí pé o ní integrity, ìjọ tí bá ti rí pé gbogbo nǹkan tí ojú bí kò máa envy àwọn ọmọ kékeré, kò máa jealous wọn lọ, máa padà lẹ́yìn. I don't watch her because she's a walking corpse. Olórí burúkú yìí, Ọkọ tó kọ́kọ́ fẹ́ láyé ẹ̀, ọ̀pá inú pọ̀ ni bàbá yẹn ń tọ̀ sí. Ilé tí bàbá yẹn ń gbé, ó dàbí dumping place. Ẹ mọ̀ bí tó máa ń ju garawa tó ń ju ike sí, ibẹ̀ ni màá yẹn ń gbé. Àwọn blogger orí social media lọ dáwó fún bàbá yẹn, lọ gbalé fún. Ìgbà tó máa wá sórí social media, kò sí rántí ò pamọ́ ọkọ àkọ́fẹ́ ìyẹn. Sábọ̀dù ni mò ń bá wí o. Kò sí rántí ò pamọ́ ọkọ yẹn. Ó parọ́ mọ́ ọkọ yẹn débi pé ó máa dàbí pé ká ju òkúta fún ọkọ yẹn ni. Ìkànnì àwọn blogger tó wà lórí social media, wọ́n wá máa yẹn lọ. Tẹ bá rí bí máa yẹn ṣe rí pò, máa yẹn kò lè ra ọ̀pá fún bàbá yẹn. Bí ọmọ o, ó kó sínú àwọn ọmọ ẹ pé kó má tọ́jú bàbá yẹn. Ṣé yẹn ló fẹ́ sọ̀rọ̀ tẹ fẹ́ gbọ́? Olórí burúkú tó ti kú sáyé, olórí burúkú tó ti ó ti gbẹtọ́, ó dàbí ẹja ìmọ́lẹ̀ àbí kílẹ̀ pẹ́ja yẹn lánàá. Ìyẹn kọ́ mo bá wá síbí náà. Kí ni mo fẹ́ sọ? Ṣẹ́rí ìyá ẹ̀, ìwọ ló máa ládégún, ìwọ ló máa ládé ògún. Jẹ́jẹ́ wa la jókòó. Ṣé rárá ti ń ta bí n ṣe ń gbé fídíò yẹn, táwọn èèyàn ń ṣí ẹ̀, táwọn èèyàn ń wò, she's pained. Àkùkọ gàgàrà ni tí ò fẹ́ jẹ́ kékeré kọ, alákàrà ni tí ò fẹ́ jẹ́ kẹ́nìkejì dín. Nípa ìwà ẹ̀ la fi máa mọ̀, nípa ìwà ẹ̀ la fi máa dá lẹ́jọ́. Ọlọ́run jẹ́ kó pẹ́ láyé kó lè ṣe yẹ̀yẹ́ ni. Olórí burúkú tó lọ sódìdí Tanzania, wàkísà tọmọ ẹ wọ̀ tẹ̀lé ẹ, wàṣọ ọ̀sẹ́kì tọmọ ẹ wọ̀ tẹ̀lé, ó mú lọ ṣọ́ọ̀pẹ́ ni, ó mú lọ Tanzania yẹn. Òwe náà máìndì. Ṣebí mo gbọ́ via voice note leak náà? Ṣebí gbogbo nǹkan tó ṣe ń báyà bọ̀jà nìyẹn. Ó ní à ó máa mọ́ ọmọ ẹ wá o, bó tiẹ̀ jẹ́ àwọn Tanzania, àwọn Nàìjíríà ò fẹ́ fẹ́ bọ́, wọ́n ń fìwà ẹ, oná ń fìwà ẹjọ́ jẹ, ìtorí ẹ̀ lọ́mọ ò ṣe lọ́kọ. Ó ní òtí ẹ̀ wá máìndì sí kó jẹ́ ó máa rí èèyàn kan ní Tanzania náà. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Mo ń bọ̀. Àbí kan tí mo sọ yẹ yín, lílọ tó lọ sí Tanzania yẹn, nǹkan tó lọ ṣe nìyẹn tó mọ́mọ́ yẹn lọ. Òun àtọmọ ẹ̀ wá ranjú ọ̀hìn, wọ́n ranjú ọ̀hìn bí ajá báǹkì orí tí gbogbo àwọn èèyàn avoid ẹni. Ìgbà tí Ìyábọ̀ Òjó dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá sí Tanzania, ó rí pé kò fi fọ́tò ẹ̀ sí ni. Ó gbé fọ́tò àwọn èèyàn gidi tó mọ̀ ìpọ́n tọmọ́ òun ni. Ìtorí ẹ̀ lọ ṣe ní kọ́ mọ́mọ́ sá fún ẹ̀ náà. Ó rí attitude tó fún ẹ̀ ìgbà tẹ́fẹ́ ya fọ́tò ni. Ó rí fake smile tó put out ni. Àní ẹjọ́ ń tanra yín. Sẹ́rí nǹkan tó máa ń dùn mí fáwọn olórí burúkú yìí ni ẹ láìka ara yín, but ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie. They don't love themselves, but because they want to gang fight. Ẹ wá rí tọ́mọ máa gbéra wọn, tọ́mọ máa pọ́nra wọn. Ṣẹ́rí ìyá yóò nífẹ̀ẹ́ ṣẹ̀pẹ̀tẹ́rì, ìyá yóò nífẹ̀ẹ́ àfòbòjágùn. Ẹ jẹ́ ìtẹ̀sà nǹkan tó wà nínú ẹ̀ ló ti sọ níjẹta. Ẹ jẹ́ ká play ẹ̀ fáfàní àwọn tí ò gbọ́. Ó wá fẹ́ fèmí redeem. Ó ti rí pé òun ti jábọ́, ó ti rí pé òun ti ṣe tẹ́ pé ṣe bọ́mọ yìí ń pè é níyà, ṣe bọ́mọ yìí gbé ẹ lọ sí, ó gbé ẹ lọ sí Tanzania lọ ṣèyàwó. Ṣó jẹ́ kó ẹnu ẹ ló ti jẹ́ kọ́rọ̀ yìí jáde. Ó wá fẹ́ fèmí redeem, ó wá ń bú èmi, ó ń ṣépè fáwọn ọmọ ẹ̀ láì ṣe mi. Ó fẹ́ fèmí redeem, ó fi pé tó lórí burúkú ṣẹpẹtẹ́rì tó bá rí yẹn á tún wá súnmọ́ òun. Ó ti ṣì wò mí dáadáa. Mi ìrẹ́ ń tẹ́ fẹ́ gbé wá tó yẹ pé máa sọ mi ìrẹ́ ń tẹ́ fẹ́ gbé wá, mi ìrẹ́ ń tẹ́ fẹ́ gbé wá, àfi tí n bá dá. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣé mo bẹ́ẹ̀? Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Gbogbo ayé ti kẹ̀yìn sí pé àà ṣèbọ́ ọmọ ẹ ló ń pè Yábọ̀, tó bá tiẹ̀ máa bá wí ò bá pè ní nà dàn. Gbogbo ó sọ̀rọ̀ tó ń jọ yẹn ni ara ta, inú bí, inú bí, because kò nífẹ̀ẹ́ dénú ni, kò nífẹ̀ẹ́ dénú ni. Ẹni tó bá nífẹ̀ẹ́ dénú wàá pé kò ń ṣègbà tó ń kọ́fọ̀ àbótẹ̀yẹ pé lórí burúkú nìyẹn náà, kò ń ṣègbà tó ń jìyà ìyà ìkà tó ṣe ló jẹ́ kí wọn náà túbọ̀ ta. Ṣọ́ba ẹ̀ pọ̀ ṣe fọmọ wúlìṣì yẹn náà, àníwá ẹni mo mọ àwọn tó yìí ń tẹ̀lé ẹ, ìwà ẹni. Ṣọ́ba ẹ̀ pọ̀ ṣe fọmọ wúlìṣì yẹn náà, ṣọ́ba ẹ̀ pọ̀ ṣe fọmọ wúlìṣì yẹn náà, ṣọ́ba ẹ̀ pọ̀ bàtọ́ wọn yẹn wà lẹ́wọ̀n lẹ́kọ̀ọ́, ṣọ́ba ẹ̀ pọ̀ nǹkan tó ṣe náà ní ìgbà yẹn ló bọ́ta tó sọ pé ó ṣèkà fún ẹ. Ìkà ni ẹ. This woman is stylishly evil, she's stylishly wicked. Bí ṣe wàá sìn ṣáwọn èèyàn ṣẹ̀mí ni, but mo ní sọ pé ìgbà tó ń bá down tí gbogbo ayé attack wọn, lèmi náà máa attack wọn. I don't do that, I don't. Lizzy náà ni màmá fi ṣe example because Lizzy popular. Ẹ wò gbàtẹ́mi àti Lizzy ń jà, Tó wá sọ pé ọmọ ọlọ́mọ olórí burúkú Ìyábọ̀ ẹ̀ náà ló plan, tó sọ pé ó lọ jalè ní Ìdúmọ̀tà. Kí ni mo ṣe? Mo sáré bọ́ta, mo ní no, Lizzy ò lè jalè. Mo ní wọ́n plan ẹ̀ ni. Mo ní Ìyábọ̀ ló set ẹ̀ up. Abẹ́ àwọn tí ń jọ yẹn. Mo ṣe wò ó pé torí mò ń bá Lizzy jà, kémi náà bá wọn gbé fake news. Mi ì lè ṣe ni. Where is my conscience? But olórí burúkú yẹ ẹ, mo fi Lizzy ṣe example pé Lizzy tèmi àti ẹ̀ ń jà nìyẹn o. Ká má wàá sọ Ìyábọ̀ Òjó tó ń pè é ní màámi, màámi, màámi lójoojúmọ́. Bó tẹ̀ jẹ́ pé lórí burúkú ẹ̀ méjèèjì, ẹjọ́ ń deceive ara yín ni. Ṣé ní time ló jẹ́ kó bọ́ta? Ẹ jẹ́ kí jẹ́ kẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ, kí n má fọ̀rọ̀ gùn. Ẹni sùúrù.
Typical Ìbàdàn, gbogbo ẹ̀jẹ̀ ńlá tó ń wọ̀n ní Ìbàdàn. Ìbàdàn ń bẹ̀rù èèyàn, Ìbàdàn ń bẹ̀rù èèyàn. Mo bá Ìyábọ̀ wí, ta ló sọ fún yín pé èmi àti Ìyábọ̀ àlè sọ̀rọ̀ ẹ̀ kì í ṣọmọ mi, àmọ́ ìmọ̀ post ẹ̀ because I'm a veteran blogger. I post whatever I see on social media. Inú yín dẹ̀ ti dùn lórí gbogbo yín yayọ̀ ah kìíní kan àwọn tí Ìyábọ̀ ò lè bọ́ mi tẹnukọ. Ìyábọ̀ ò lè bọ́ mi ní ìmẹ́ tó lówó ju mi báyìí bó sì lòun lówó kẹ́ni kan bó kò lè bọ́ mi. Orí mi ò lè padà bí o. Kò sí nǹkan kan tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ fẹ́ wọlé sọ́dọ̀ gbogbo yẹn bó ṣe wọlé sọ́dọ̀ Lizzy Anjorin ni. Typical Ìbàdàn.
Ṣe ti gbọ́ náà? Ẹ jẹ́ kí n explain ibi tó ọ̀rọ̀ tó sọ ẹ̀ fún yín. Ó ní Ìyábọ̀ kì í ṣọmọ òun. Ó dì sóònù ẹ̀ ń bẹ̀ yẹn. Ó kí lẹ máa ń pe kíní yẹn náà? Ó mo ti gbàgbé nǹkan tẹ máa ń pe kíní yẹn o. Ẹ mọ̀ kẹ́ ẹ, ó disclaim ẹ̀ now. Ṣé mọ̀ nǹkan tó ṣe disclaim ẹ̀? Because secretly ó sọ fẹ́yàn kan, ah, ó ní tí ò bá ń ṣe lórí burúkú ọmọ Ìyábọ̀ ẹ̀ tóun ń tẹ̀lé, ó ní gbogbo nǹkan tí VDM gbé jáde yẹn, ó ló jẹ́ kóun máa fi pa owó ni, olówó ló jẹ́ kó jẹ́ fóun. Ó ní but òun ò lè gbé because òun support Ìyábọ̀. Ṣó ti yé yín? So ó mọ̀ọ́mọ̀ wá bọ́ta sọ fún gbogbo yín pé ọmọ òun ẹgbẹ́ tó sọ pé anything tó bá gbé Ìyábọ̀ sí máa gbé, because kí ó ń dùn pé òun ò rówó make lórí fídíò tí VDM gbé síta. Ṣàpẹpẹ tó dẹ̀ ti sọ eléyìí? Ṣó ti yé yín? Ó ń sọ fún yín pé anything lòun máa gbé. Ẹ má gbàgbé pé ó sọ pé veteran blogger lòun, ipe blogger lòun, so anything lòun máa gbé náà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ń bọ̀, ẹ tún máa gbọ́ o.
Ìyàbọ̀ yìí pé lẹ́yìn tí Tanzania yìí tá a bá bímọ wẹ́ẹ̀ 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 kò la fi gbọ́. Bíbélì sọ fún wa, ó ní tóun bá ń ṣọ́ wa, ká ṣọ́ra wa. Bíbélì ò sọ pé òun ò fún Sátánì ní agbára láti wọlé ọ̀la. Bíbélì ò sí nǹkan, ẹni tó bá jẹ́ olódodo lógún máa ń lé jù ló máa
Ẹ bá ti rí olórí burúkú tó ń sọ̀rọ̀ Bíbélì báyìí, àwọn gangan ló lóṣì o. Gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ṣẹ́rí, ó kàn yẹ pé olórí burúkú ni Ṣẹ̀pẹ̀tẹ́rì náà. Inú mi dùn tẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ because ẹnìkan la máa fi punish èèyàn kan. Nǹkan ńlá kan máa ṣẹlẹ̀ o. Ẹ mú sọ́wọ́ sí i lórí gbogbo nǹkan tó surround bẹ́ẹ̀ tí ọmọ yìí, oyún ọmọ yìí. Nǹkan ńlá kan máa ṣẹlẹ̀. Ọwọ́ ìyá ìdẹ́ ló ti máa wá. Ẹ mú sọ́wọ́, ó máa ṣẹlẹ̀ o. Ṣe pé mi ṣe sọ pé tí Ìyábọ̀ bá ṣe ìyàwó tán, disgrace ńlá kan máa ṣẹlẹ̀ sí. I never knew where it was coming from, but nǹkan tó fi wọ̀n mí nìyẹn. Nǹkan ńlá kan máa ṣẹlẹ̀, ọwọ́ ìyá ìdẹ́ ló ti máa wá. Á wá padà bọ́ta pé ṣèbọn ń bú òun ni, àbí ó ní ṣèbọn ń bú òun ni. Á wá sọ pé ṣèbọn òun sọ. Ẹ lọ kọ sílẹ̀ o, ẹ kọ date ní sílẹ̀. Mi ò bí mo ti sọ nǹkan kan fún yín lórí íńtánẹ́ẹ̀tì tó lọ bẹ́ẹ̀. Nǹkan ńlá kan máa ṣẹlẹ̀, nǹkan burúkú dẹ̀ ni. This woman is planning very, very evil plots. That is why she's coming out to say it as an advice. The moment she went to that Tanzania, listen to me, she was so jealous. She was so jealous because she failed her children as a mother. Àkọ́bí ẹ̀, ọkọ ṣọkú mọ́ lórí ni. First husband tó fẹ́, ó ṣọkú mọ́ lórí ni. Ìyẹn tún lọ fẹ́ second husband, ó tún bá ọkọ ọmọ ẹ̀ sùn. The third husband, òun ni bọ̀bọ̀ tó mi ìfẹ́ dárúkọ bọ̀dá yẹn. The fourth husband, bọ̀bọ̀ tó ń ta lé yẹn, ó ní kọ́mọ ẹ lọ secretly kó.
Lọ sí Nàìjíríà bí yárí máàlù yẹn ṣẹ́mọ̀ Ọlábànjí àbí kí ló kọ́ máa yẹn, máà tó ń talẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi, máà tó ń talẹ̀ yẹn, ó ń bá máa yẹn talẹ̀, ó dẹ̀ mọ̀ pé máa yẹn ìyàwó ẹ̀ ti kú bọ̀, máa yẹn lówó gan. Secretly behind the camera, àṣọmọ ẹ yọ lọ sí Nàìjíríà, ó ní kó lọ meet máa yẹn pé so that máa yẹn á lè fi ọmọ ẹ̀ sílé. Àṣẹ olórí burúkú ìyá ìyàwó náà ń òun náà, ṣùgbọ́n òwúwà ìyá ìyàwó. So immediately tó lọ sí Tanzania, PS Home, God bless you, immediately tó lọ sí Tanzania, ibẹ̀ yẹn ni wàhálà ti bá, ibẹ̀ yẹn ni hatred yẹn ti wá pé who is Ṣẹpẹtẹrì tó lè máa enjoy life báyìí? Gbogbo nǹkan tó ń sọ yìí, ẹ lọ kọ sílẹ̀, ọmọ sọ fún yín o, ẹ máa gbọ́ lọ.
Wọlé ẹ̀ lórí Facebook. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fi crayon sákò ẹ̀ tó ń sọ ẹ̀ pé kò ní bí láyọ̀.
PS Home, òun ló ń jẹ́ adónimáwòbẹ̀. Ẹ bá ń gbọ́ adónimáwòbẹ̀, òdó ìyàdó ọmọ, PS Home ló ń jẹ́ bẹ́ẹ̀. Tina ó secretly lọ sí Nàìjíríà for good 2 weeks. Wọ́n do bí wọ́n do bí wọ́n do tán, wọ́n yọlé ọmọ ẹ̀ lọ́nu. 2 weeks kò fojú rí òòrùn. Ẹ̀rọ bí pọ́n ń gbàwẹ̀ tó ń gbàdúrà ni. Ìyẹn kò bá sùn fún bí olórí burúkú. 2 weeks ọdọ débi pọ́n yọlé ọmọ ẹ̀ lọ́nu. Ìyá olórí burúkú yìí, eléyìí tó ń advice èèyàn yìí. Ìgbà tí Tina lọ ṣe, tí Tina lọ jẹṣẹ́ PSO mú Nàìjíríà, jọta ló advice ẹ? Olórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Òkú ló máa bí torí yẹ ó rán bàbá Ìjẹ̀ṣà lọ.
Ṣé pé ibi tí bàbá ìyá ẹ̀ ti wicked ni? O ó dùn mí pé ẹ̀gbọ́n nǹkan tí ó ń sọ. Ṣé gbọ́n nǹkan tó sọ?
Ó máa
Ó lóun rí i pé oyún ní sùúrù ní sùúrù, má bẹ́ẹ̀ analyse ẹ̀. Ó ní nǹkan tóun ṣe advice Ṣẹ̀pẹ̀tẹ́rì ni pé òun rí i pé ìgbà tó gbé oyún ọmọ ẹ̀ síta, ó ní àwọn èèyàn wá sákò oyún ọmọ ẹ̀. Ipa wá sọ pé oyún yìí ò ní bíire, ò ní sọ̀re. Tó bá ti yẹ kán sọ bẹ́ẹ̀, ṣó jẹ́ kó fẹ́nu ara ẹ̀ sọ? You are not getting something. Gbogbo yín ẹ kàn sọ, ẹ kọrí síbì kan náà ni. You don't pay attention to important things when this woman say it. Okay, ó sọ pé àwọn èèyàn sọ bẹ́ẹ̀. Ìgbà tóun náà tún máa sọ, èpè burúkú ló ń gbé ọmọ yẹn ṣẹ́. Ó láwọn èèyàn sọ pé oyún yìí ò ní rúri, ò ní sọ̀re. Ó láwọn èèyàn sọ pé bí ìyá ẹ ṣe rán bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, bẹ́ẹ̀ ló ṣe máa. Ẹ wo nǹkan tí ìyá yìí ń sọ, ó dẹ̀ pera ẹ lábíamọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọ̀tá mi ń sọ òkú ló máa bí torí yẹ ó rán bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Ẹlòmíà sọ ó máa ọ̀tá rẹ̀ ó kú toyúntoyún. Ìkádìjì sọ olómi ó fọ́ àgbẹ̀ ó dànù. Àwọn ẹ̀fẹ́.
Ṣẹ́rí ibi tí mo mú Esabod dé, ẹni kó mọ evidence wá. Gbogbo nǹkan tẹ́sàbọ̀dù sọ pé òun rí yìí tóun fi wá wọ̀nù Ìyábọ̀, ẹni kó fún wa evidence. Ẹgbọ́n kan tó sọ, ó ní kọ́nu wọn sọ pé omi máa dànù, àgbẹ̀ máa fọ́. Oh God, ẹ mọ̀ yá yìí, ẹ mọ̀ yá yìí ṣá. Àwa ti ń bá a ti ń tẹ̀lé láti 2016. Ṣẹ́rí ìyá, nǹkan tó wish Ìyábọ̀ ló ń sọ yìí o. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Àwọn ogun ọ̀hún ti fàṣẹ sí àdàbí tí ò bá ṣe pẹ́yìn méjèèjì ẹ pawọ́pọ̀, ẹ gang fight ni. Bestie, ọ̀rọ̀ wa ló sọ yín di bestie, ṣùgbọ́n tí ò bá ti jẹ́ pé ìtorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó sọ yín di bestie lẹ ṣe di bestie, gbogbo nǹkan tó sọ lórí ọmọ Ìyábọ̀ láàárọ̀ yìí, àwọn ogun ọ̀hún ti fàṣẹ sí. Bó ṣe máa rí nìyẹn. Ẹni kẹ́ Esabod fún wa ní evidence. Gbogbo nǹkan tó bá sọ ló máa ń ní evidence. Esabod, fún wa ní evidence ibi táwọn èèyàn ti sọ pé omi oyún ọmọ Ìyábọ̀, omi máa dànù, àgbẹ̀ máa fọ́. Sọ fún wa bí tó ti sọ pé ó máa kú pẹ̀lú oyún yẹn ni. Gbogbo nǹkan tó sọ pé àwọn èèyàn sọ, Esabod, tó bá fẹ́ káwọn èèyàn believe ẹ, lọ́kọ̀ tibẹ̀ fún wa. Nǹkan tí mo ṣe láì VDM nìyẹn. VDM always come with evidence. I need ibi táwọn èèyàn ti kọ́. Nobody, kò séèyàn kankan tó kọ́ o. Nǹkan tí ìyá yìí wish fún ló ń sọ yẹn. Ẹ sá fún ìyá yìí, olórí burúkú ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ máa gbọ́ o.
Bukky Jesse, Bukky Jesse analyse kí olómi ó fọ́.
Ẹ máa gbọ́ o, ó pọ́n mi lé ń bíbá yìí o. Ìtòrò fẹ́ ẹ máa Ẹ máa gbọ́.
I feel so bad. Pé Ìyábọ̀ why? Tí ọmọ bá ń polówó product ẹ̀ gẹ́gẹ́ bí Bukky Jesse analyse kìíní yìí, ó ní ìyẹn Esabod sọ wípé kí ọmọ má gbé fọ́tò protect that pregnancy. She might decide to show it. Àwọn ìyá tó kó jọ tó ń ṣe pregnancy wash, tell me, ṣé kò sọ́ta nínú wọn?
Ṣé kò sí ọ̀tá tí ó kàn bọ́ ọmọ yẹn lọ́wọ́ báyìí? Ọ̀tá sì yí oyún ọ̀tá Priscilla, wọ́n á yí oyún, wọ́n á yí padà.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, oníṣàwọn ọ̀yá tí Esabod, oníṣàwọn ọ̀yá tí Ìyábọ̀ kó jọ, oníṣẹ́ kò sí ọ̀tá nínú wọn. Ó ní ọ̀tá sì máa yí oyún inú Priscilla, ó ní wọ́n máa yí padà. Ẹ ní ṣoríire. Ẹ wá rà wá tá à ń sọ̀rọ̀ síta, ẹ sọ pé àwa gangan nìkà, ẹgbẹ́ yín nìkà wà, inú ilé yín nìkà wà. Òun bá kà jẹ, òun bá kà mú. Ìyábọ̀ Òjó, wò mí dáadáa, mi ń ṣọ̀tá ẹ̀ o. Àwa ń correct ẹ ni, àwa ń sọ òótọ́ fún ẹ kó ba lè má ṣèkà mọ́. Àwa ń sọ fún ẹ kó change ni, ìtorí tó o bá change, ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, wàá já sọ́jà ńjọ́ kan. Wèrè tí ìyá ẹ ṣe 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 tó pa òun náà nìwọ náà máa dà. Ìwọ rí pé ó ti ń ṣe gángangan náà. Ìyá yóò kò never loved you. Ó gbọ́n nǹkan tó sọ. Ó láwọn ìyá kan wà pẹ̀lú ẹ. Òwe ló pa fún ẹ o. Ó láwọn ìyá kan wà pẹ̀lú ẹ. Ó ní wọ́n máa yí oyún ọmọ yẹn padà sí nǹkan míì. Esabod, give us an evidence. Ṣe bó máa sọ pé ó máa ń ríran alálàá ní ẹ, eléwé elégbò ní ẹ. Mo fẹ́ kó mú ìyá yẹn síta. Àní coward ní ẹsẹ̀. Ṣé mo pé tèmi bá sọ̀rọ̀ máa ń dárúkọ èèyàn tán ni? Wọ́n sìn ìgbà tí máa call out Bọ́lájí Bàsíà, mo porúkọ ẹ̀ tán ni. If you are a true sayer, you don't beat around the bush. Àwọn ìyá wo ló fẹ́ yí oyún ọmọ yẹn padà? Ìwọ ló fẹ́ yí padà. Ìyábọ̀ Òjó, look at me very well. Sórí ẹ̀ǹkùlé lọ́ta ẹ wà, ilé la ṣe ní gbé. Lọ́lá Àlàó never meant well for you. Ẹ máa jọ para yín ni. Àṣírí gbogbo àbílọ́lá kọ́ ló gbé Dino Melaye fún wa àti Bísí. Lọ́lá yẹn náà kọ́ ló túbọ̀ ta ló tó àṣírí yín. Àná lórí burúkú ni gbogbo yín. Ọ̀rọ̀ wa ló sọ yín di bestie. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Náà máa sọ kọ́kọ́ fún yín, ṣe fẹ́ gbọ́ nǹkan tó wà nù ìyá yìí ni ìyá yìí ti ń sọ o.
Lọ́wọ́ báyìí. Ọ̀tá sì yí oyún ọ̀tá Priscilla, wọ́n á yí oyún, wọ́n á yí padà. Ni wọ́n ṣe máa ń sọ pé inú mi ni mo mọ̀, ìmọ̀ ní ọmọ làdé ìdí ní watch and pray. Lára àwọn tó gbé gift wá. Ẹ mọ iye tó ti ṣe ìnáwó tó gba gift tó wà lórí ìbùdó àìsàn. Ṣùgbọ́n
Ṣé gbọ́n nǹkan tó sọ? Lára àwọn tó gbé gift wá, ẹ mọyì àwọn tó ti ṣènáwó tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ah! Ẹ má kàn wò mí lásán o. Ìwọ tó bá ń wò mí, máa wà nú ẹ̀mí, má bá mi fi ẹ̀mí bá chat lọ. Àìmọye àwọn tó ti ṣèyàwó tó ti fún ní gift tó wà ní dùbúlẹ̀ àìsàn. Nǹkan tẹ́sábọ̀dì wish fún ọmọ yìí nìyẹn, nǹkan tẹ́sábọ̀dì fẹ́ ṣe nìyẹn. Ìtorí ẹ̀ ló ṣe lọ. Ah, ọmọ ṣé ọmọ yẹn wà nú ẹ̀mí, máa gbé fídíò yẹn síta. Ó lọ mú ọwọ́ sí bí oyún ẹgbẹ́ oyún yẹn ò tí wà obvious nígbà yẹn. Ó lọ sẹ́gbẹ́ ọmọ Ìyábọ̀, ó fọwọ́ kọ, ó wá mọ́wọ́ síbi oyún yẹn. Bí ṣé ọmọ yẹn ṣe wo ṣẹpẹtẹ́rì báyìí, ó ní kó lọ sẹ́gbẹ́ ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ lọ sẹ́gbẹ́ ọmọ yẹn. Ṣe ẹ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ sí? Ó ní wọ́n á mú oyún yẹn, wọ́n á yí padà sí nǹkan tí ò dáa. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló wá síbi ìyàwó Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀. Ó ní wọn ò déédéé wá, ó ní wọ́n mú gift wá, ipe nǹkan tó wà nínú gift yẹn, ṣé ń gbọ́ mi? Ó ní nǹkan tó máa bá yé ìgbéyàwó wọn jẹ́ ni. No, you don't know this woman, so don't talk on her behalf. We started together on social media, so I can analyze her for you back to back. Abẹ́ gbọ́ mi, I can analyze this woman for you back to back. She is saying this because that is what she wished that girl. Kò lè stand there quietly mọ́ ló ṣe sọ síta. Ló wá fi ṣe pé òun advice. She's not advising. Ó ti pàṣẹ nǹkan burúkú sínú ayé Priscilla àti Ìyábọ̀, ó dẹ̀ máa ṣe. Ìtòrọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ tún gbọ́ lè.
Dangote kò exploit àwọn ọmọ ẹ̀. Ọ̀tẹ́dọ́lá ò exploit àwọn ọmọ ẹ̀. Alákìjà wọn exploit àwọn ọmọ. Ṣé ìgbà pé kọ́ lè kẹ́ ní congratulation àbí kọ́ lè fún ẹ ní gift?
Hey! Ìyá yìí ti sọ o, ẹ gbọ́. Ó ní Alákìjà ò expose àwọn ọmọ ẹ̀. Ó ní Dangote ò expose àwọn ọmọ ẹ̀. Ó ní kí ló dé tó ń expose ọmọ ẹ̀? Ṣé kọ́ lè kí ẹ kú oríire? So bí ìyá yìí ṣe ń bá Ìyábọ̀ Òjó rìn, kò gbàdúrà kan kí kú oríire. Oh my God! Ah! Ẹ gbọ́ ni. Ó ní ṣé kọ́ bá lè kí ẹ kú oríire àbí kọ́ bá lè fún ẹ lówó?
Òótọ́ nìyá yìí ti ń sọ fún yín o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n dá padà kẹ́ tún gbọ́. Ẹ máa gbọ́.
Àwọn ọmọ ẹ̀ Ọ̀tẹ́dọ́lá ò exploit àwọn ọmọ ẹ̀. Alákìjà wọn exploit àwọn ọmọ. Ṣé torí pé kọ́ lè kẹ́ ní congratulation àbí kọ́ lè fún ẹ ní gift? I don't know. Ó ṣàbíamọ́.
Ah! Ẹ jẹ́ kí n tún dá padà. Ẹ ní sùúrù. Mi ìrẹ́lẹ̀ yìí. Ah! Ilé ayé le ooo. Hey! So ìyá yìí sọ gbogbo kínní. Ìyá yìí sọ gbogbo kínní. Fún ẹni tó pè lọ́mọ. Fún ẹni tó pè ní bẹ́sì ẹ̀. Fún ẹni tó ti ń jà fún látijọ́ yìí. Ó sọ gbogbo léyìí. Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní Ọ̀tẹ́dọ́lá gan kò gbọ́mọ wọn síta. Ó ní Dangote kò gbọ́mọ ẹ̀ síta. Ó ní ṣé kàn bá lè kí ẹ congratulations. So gbogbo eré tó ń sá lẹ́yìn Ṣẹpẹtẹ́rì, ò fẹ́ jẹ́ kó kí kú oríire lórí ọmọ. Bí wọ́n ṣe kí wọ́n kú oríire lórí ọmọ. Ẹ̀sà donkey, ẹ̀sà gorilla, ẹ̀sà smello, ẹ̀sà body odor, ẹ̀sà mouth odor. Ṣé torí ọmọ ará yóò kí ẹ kú oríire lórí ọmọ? Ìtorí ẹ̀ ló ṣe sọ pé Ìyábọ̀ Òjó gbóyún ọmọ ẹ̀ síta. Ìtorí ṣó fẹ́ jẹ́ kó kí kú oríire lórí ọmọ? Ah! Ayé ẹ gbà mí. Ọ̀tá mi tí mo kórìíra jù láyé mi gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ fún. Kàkà bẹ́ẹ̀ mi ní dá sí, mi ní sọ nǹkan kan. Ẹ̀dẹ̀ ń pelé ní ìyá Ìyábọ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé lè ẹ sọ pé advice gidi ló ń fún Ìyábọ̀. Ṣé ẹ gbọ́ gbogbo ilé ìṣá gbogbo yín? Ah! This is Lizzy Anjorin tí gbogbo yín pè lọ́tà Ìyábọ̀ gan kò í ṣọ̀tá Ìyábọ̀. This is Ìyábọ̀'s number one enemy. Ẹ̀ǹkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Gbogbo nǹkan tí ìyá ìkọ́kọ́ sọ, nǹkan tó wà nú ẹ̀ ló sọ. Ó ní ṣé kọ́ máa ráyè balẹ̀ kí ẹ kú oríire àbí torí donation ló ṣe gbé oyún yẹn síta? So òun gan náà mọ̀ pé olú ayé donation Ìyábọ̀ Òjó. Òun náà mọ̀ pé olú ayé dáwọ́kú nation ní Ṣẹpẹtẹ́rì. Abẹ́gbọ́, ó ní ṣé kọ́ bá lè kí ẹ kú oríire àbí kọ́ bá lè donate fún ẹ? Inú mi dùn pé òun náà fẹ́ náà rẹ̀ sọ pé olú ayé donation ní Ṣẹpẹtẹ́rì, olú ayé dáwọ́kú nation ní Ṣẹpẹtẹ́rì. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ jẹ́ kí n tún bẹ̀rẹ̀, má bínú.
Dangote kò exploit àwọn ọmọ ẹ̀. Ọ̀tẹ́dọ́lá ò exploit àwọn ọmọ ẹ̀. Alákìjà wọn exploit àwọn ọmọ. Ṣé torí pé kọ́ lè kẹ́ ní congratulation àbí kọ́ lè fún ẹ ní gift? I don't know. Ó ṣàbíamọ́ Ìyábọ̀ Òjó. Mo ti ń try láti pa kẹ́lẹ́ ìmọ̀ra, but being a true seer, máa talk sense into your brain.
Ṣé gbọ́n kan tó sọ? Mo ń bọ̀. Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún mi. Ẹ jọ, ẹ má bínú. Mo fẹ́ download kíní yẹn kí n lè máa pause ẹ. Ẹ ní sùúrù fún mi, ẹ jọ. Ẹ ní sùúrù fún mi, please. Mo fẹ́ bring point kan síta ni. Mi ì dẹ̀ fẹ́ máa jẹ́ kó padà sẹ́yìn, ṣóyè yín? Ẹ ní sùúrù fún mi, please. Ẹ má bínú. Yeah. Kúrò ń bí náà.
Dangote kò exploit àwọn ọmọ ẹ̀. Ọ̀tẹ́dọ́lá ò exploit.
Ẹ máa gbọ́.
Alákìjà wọn exploit àwọn ọmọ. Ṣé torí pé kọ́ lè kẹ́ ní congratulation àbí kọ́ lè fún ẹ ní gift? I don't know. Ó ṣàbíamọ́ Ìyábọ̀ Òjó.
Ṣé gbọ́? Òun ṣàbíyámọ́. Ṣé mi ni mo sọ? Ah ah. Irú ìjà wo la lè máa jà? Ó dàbí kémi àti Zima máa jà ń sìn. Mi ní sọ̀rọ̀ deep, má kàn ẹ lọ wo máa ń búyàn tèmi ni. Mi ní sọ nǹkan tó jẹ́ kókó ọ̀rọ̀. Because ẹyin lóhùn tó bá ti dà sílẹ̀ à lè ṣá mọ́. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ni, ò kì í ṣe abiyamọ. Ó wá dànà, ó wá ń kẹ́yàbọ̀, ó wá ń gbé mi ṣépè, ó lémi ò ń ṣabiyamọ. Tálábíamọ ní èmi àti Ìyábọ̀ Òjó. Ó ti sọ pé Ìyábọ̀ ń ṣabiyamọ. So tó bá sọ pé mi ò kì í ṣabiyamọ, kò lè dùn mí. Because ọmọ tẹjọ́ ń jẹ tẹjọ́ mu tó ń fún ẹ lówó kó máa bóun bú àwọn èèyàn lójoojúmọ́. Ó ti sòótọ́. Ó ní Ìyábọ̀ Òjó kì í ṣabiyamọ. Àwa wá ń sọ̀rọ̀, ẹ wá ń come for us. Ẹ kọ́kọ́ lọ come for Esabod now. Ẹ lọ come, àwa kọ́ la sọ nǹkan tí Esabod sọ làwa tẹ̀lé.
Ìyábọ̀ ni bestie Esabod. Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie. Ó dẹ̀ ti sọ pé Ìyábọ̀ Òjó kì í ṣàbíyamọ. Ẹ̀yin olórí burúkú tẹ wá ń tẹ̀lé, ẹ wá sọ fún mi bí Ìyábọ̀ ṣe jábíyamọ. Ibi nìyá ti sọ̀nà. Ó lóun ò mọ nǹkan tó dé tí Ṣẹ̀pẹ̀tẹ́rì ṣe ń support Àṣànà. Ó lóun mọ̀ ìpá Àṣànà ló pa Mohbad. Àtúmọ̀ wá fídíò yẹn, máa wá analyse ẹ̀ fún yín. Gbogbo nǹkan tó kù pọ̀ nìyẹn tó fi sọ pé Ṣẹ̀pẹ̀tẹ́rì ò kì í ṣàbíyamọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Mo ti ń try láti pa kínní ìmọ́ra, but being a true seer.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ó lóun ti ń try láti pa mọ́ra, but òun ò lè stand ẹ̀ mọ́. Kí ni mo sọ fún yín sìn? Nǹkan tó wà nú ẹ̀ ló ti sọ yìí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Since your brain. Tó máa ń sọ yí pé àwọn ọlọ́pàá bínú sí àbọ̀. We are not friends. We just talk. Tó bá rẹ́ni bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ṣẹ gbọ́ nǹkan tó sọ? Ó ní we are not friends, we don't talk. Ìyá yìí ní òun àti Ìyábọ̀ ń ṣọ̀rẹ́, àwọn ò kí ń sọ̀rọ̀. Jọ, báwo ló ṣe gba IV? Báwo ló ṣe dé Tanzania? Olórí burúkú. We are not friends, we don't talk. Ó dẹ̀ ń sunkún pé ó ná 10 million lọ sí Tanzania. Báwo ló ṣe gba IV? Ṣáwọn àwọn spirit tó ń bá ṣe lọ gbé IV wá fún ẹni àná? Olórí burúkú ni ẹ. Wàá máa sọ̀rọ̀, ò nílò common sense yẹ. Gbogbo ewu tó wà lórí ẹ yẹn, o ti fi parọ́, kò jẹ́ kó ní common sense mọ́. You are senseless. Ìwọ àti Ìyábọ̀ ń sọ̀rọ̀. Báwo ló ṣe gba IV? You don't talk, kò kí ń pè ẹ́. Báwo ló ṣe gba IV? Olórí burúkú tó bá fẹ́ parọ́, she lies with both of her mouths. Wẹ́ṣá wọ́n kú lè má pè lóòótọ́ o. Ẹ jẹ́ kí n sọ story àbúrò mi fún yín. Ìgbà táàbúrò mi ṣe 40, mo yìí ń follow ẹ̀ ń gbà yẹn. Mo ti invite ẹ̀. So along the line, àwa jà. Mo wá update pé ọjà Òyìnbó kò mọ̀ pé èèyàn kan wà. Mo ní kó má wá sí party mi. Ṣé ń gbọ́ mi? Mo ní kó má wá sí party mi. Ṣé mo pé ìyá yìí ò gbọ́ o bí ṣe disgrace ẹ̀ tó. Ìyá yìí wá sí party yẹn o. Ìgbà tó máa wá sí party mi, kò wá pè mí pé òun ti dé. Ó wá pé, ó pé ẹni tó jẹ́ ìyá àjọ ẹ̀ ń gbà yẹn, Comfort, Manchester nìyẹn ń gbé. Ṣé ń gbọ́? Ó wá pé Comfort, ó lóun ti dé o, pé wọ́n sọ pé Bukky Jesse burú gan o, òun ò fẹ́ yẹ kó disgrace òun o. Ṣẹ́dẹ̀ rí Comfort tó pè yẹn? Èmi ti invite yẹn. Ṣé ń gbọ́? Mo ti invite yẹn. Ìyẹn wá pè mí, "Ah, Bukky, báwo ni?" Comfort lè bọ́ta kó já mi o, àfi tó bá fẹ́ parọ́. "Ah, màmá ti wà Manchester o, wọ́n ti wá sí party ẹ̀." Ah, mo ní kí náà wá ṣe? Ah, mo ní wọn lè bú mi bẹ́ẹ̀ yẹn kọ́ wá sí party mi. I swear to God, mo ní wọn lè bú mi bẹ́ẹ̀ yẹn kọ́ wá sí party mi. I don't want her in that party. I don't want her. Ẹ máa gbọ́ gbogbo yín. Àǹtí Comfort ṣáà bẹ̀ mí, wọ́n ní kí n má bínú, kí n má bínú, pé jà ìfẹ́ ni. Àǹtí yẹn bẹ̀ mí gan pé kí n wo ẹni tó náwó hotel, tó náwó flight tó wá, pé kí n má ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ ní mo ti gbọ́. Ṣé ń gbọ́? Àwọn àtàntí Comfort ló wá sí party yẹn. Bó dẹ̀ ṣe dé, èmi bàtà àǹtí Comfort bá mi sọ̀rọ̀, ó ti tọ́nú mi. Mo dẹ̀ welcome ẹ̀, ó jókòó. Ẹ máa gbọ́ o. Àǹkárá ta fún ọ̀ràn fún ọba mi ràn fún ni o. Tailor mi ló ra àǹkárá, ló kò sanwó àǹkárá o. Mo fún láǹkárá, wọn ràn fún ni. Makeup artist mo gbà fún ni, wọ́n make up fún, ó look beautiful. Mo dẹ̀ ti sọ fún gbàtà máa sọ̀rọ̀ yẹn pé màmá, every week ni màá make sure pé wọ́n ránṣọ fún yín beautiful. Alákìísà ni, ó ṣẹ̀ṣẹ̀ múra ni. Àwa ló bá compete, àwa la là á lójú. Tẹ́ bá rí ìgbà tó bẹ̀rẹ̀ chat ní 2016, àkísà ni. So gbogbo nǹkan tí mo fẹ́ help ẹ̀ fún nìyẹn, ipe ìyá yìí wọ́n ti máa ń pè lálákìísà jù, jẹ́ kí n help ayé ẹ̀. Àgbèsíbi tó da, àgbèsí chair lówó ìwọ̀n ìwọ̀n ìbí ajá báǹkì ń jọ́nà. Ẹ lọ bẹ̀ àwọn tó wo fídíò yẹn, kò rí ìmúra yẹn mú mọ́ látijọ́ yẹn. Kí ni wọ́n fẹ́ fàyọ? Àwọn èèyàn ṣáà ń comment because I ṣe live video. Àwọn èèyàn comment pé, "Ah, BJ, she's a coward." Ẹ jẹ́ wo mi dáadáa, mo ń ṣe coward o. Wáyé tí BJ máa gbà yá ẹ̀ ń bẹ̀, wáyé tó máa jẹ́ kó wá. Ẹ wò, kò sí nǹkan tí ò kó lọlé. Páálí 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 mo fi di ẹrù fún kúlà táhá, ó gbà. Àdìbò ṣe ń wò ní hàn hàn. Wálé máa ń mọtì, bá mi mú odidi páálí stout, mo gbé fún odidi páálí malt, conversion mẹ́ta, Rẹ̀mí Matthews mẹ́ta. Bí ṣe gbé fún ni ẹ, bí n tiẹ̀ mú wálé máa mú, wálé máa mú, wálé láìkí ọtí wà láìtàláì. Mo gbé fún, ó dẹ̀ lọ. Ìyá yìí bá bọ́ táńjọ́ kejì, ẹwẹ́ mi ò lè parọ́ mọ́ mi o.
Tó bá pè mí lẹ́yìn gan pé kí n bẹ́ẹ̀ plan, màá dá ilé òun tó yẹ pé kò ń ṣe nǹkan tó fẹ́ bà àwọn followers wa nínú jẹ́. Ó bá dàárọ̀ ọjọ́ kejì, ìyá yóò má ti dé. Mi lọ kí o. Ṣebí ẹ tẹ bá wá, ẹ tẹ bá invite, ṣebí ẹ máa lọ kí lótẹ́l. Á lọ 3 days ní Manchester, mi ìdótẹ́lẹ̀ o. Ẹni kó bọ́ta kó wá já mi. Kẹlẹ̀ mọ́ pé mo respect ara mi gan, mo máa ń fi àyè ìjà sílẹ̀. Ìgbà tó ti show mi yẹn kó tó wá sí party yẹn, mo ti wò pé ìyá yóò ń ṣèyàn gidi, so mo sún fún un. Àtìgbà party yẹn mo ti kí party yẹn tó ṣẹlẹ̀, mo ti dànù. Ṣẹ́ ń gbọ́? Tó bá yẹ pé mo invite ẹ̀ tó sì fẹ́ wá, ṣèbí màá lọ kí mi lọ kí mi lọ sọ́tẹ̀lẹ̀ tó fi lọ. Ìjọ́ kejì tá a ṣe party tó bí àìṣe ṣe show nìyẹn. Ojú tì yín, ẹ̀yin tẹ́ sọ pé mò ń bọ́ ọmọ mi jà, èmi ló ń gbé mọ́ra yẹn o. Ojú tì yín. Ah, party ọ̀hún dùn. Ah, BJ sóúnjẹ ẹ̀ tí gbọ̀n kankan. Ìyá ìbá máa bẹ̀rọ̀ ọ̀lẹ̀. Ó ti rí pa àwọn èèyàn update pé ah, olè níyà ìkò ní tìjú bí BJ ṣe wọ́n lẹ̀ tó. Ẹ mọ̀ kan tó wá ṣe, ẹ gbọ́rọ̀ ńlá tó pa. Bukky Jesse ló pè mí, ó bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, "Mummy, ẹ má dojú tì mí, mummy, ẹ máa wá ní." Ah, báwọn èèyàn ṣe kọ́ tiẹ̀ báyìí tán send ẹ̀ sí mi. Mo ní ẹ́ nǹkan tó sọ ní ebi kẹrẹ. Mo yìí ní kí n sinmi the next day, kí n wá ṣe vote of thanks níjọ́ Monday. Ṣé kí bí ṣe gíyẹn báyìí, mo ní jẹ́ kúkú lọ fi eléyìí ṣe vote of thanks mi. Mo bá bọ́ta, mo ní Màmá Esabod, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá. Wọ́n ní, "Ìyá Esabod, ẹ ṣe tẹ wá o." Ẹ máa gbọ́, mo dà, mo tú ẹ̀ under the bus. Mo ní, "Ìyá Esabod, ẹ ṣe tẹ wá o. Bó tẹ̀ jẹ́ pé mo ò pè yín, bó tẹ̀ jẹ́ pé mo ti bá yín jà, ẹ sì wo àgbàlagbà, ẹ sì wá." Mo fọ́ṣẹ̀. Comfort bá ń pè mí, ó bá ń pè mí, mi gbé fóònù. Mo ṣe show yẹn tán, báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní update yẹn. So bí di òpè ẹ́, mo ò pé o, mo ti ní kó má wá mọ́. So kí ni mo fẹ́ fàyọ? Ó possible kí Ìyábọ̀ má pè lóòótọ́, ṣùgbọ́n just because iṣẹ́ ibi tó fẹ́ lọ ṣe ní wedding yẹn, oyún tó fẹ́ lọ fojú oyún bàjẹ́, iṣẹ́ burúkú tó ti gbé sára tó fẹ́ lọ fi bà oyún yẹn jẹ́, ìtorí ẹ̀ ló ṣe lọ o. I'm telling you for free. Òun ni Ìyábọ̀ Òjó ṣe fún latitude, ṣùgbọ́n ìgbà tó fẹ́ ṣe ọ̀ọ́bí sí wa, ìgbà tó fẹ́ yan wọ́n síta, ó lọ so mọ́ ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bẹ̀ sí. Ẹ gbọ́ mi ṣá, báwo ló ṣe bá pèèyàn kó tiẹ̀ má lè hànú ẹ̀? Olórí burúkú tó kó ewu sórí báyìí, kó tiẹ̀ má lè sọ pé ẹ jẹ́ ká fún ìyá wa ní mic kan bá wa ṣe prayer, bó jẹ́ welcome prayer ni. Ó tiẹ̀ fún ìyá yẹn ní mic kan ní kan ní kan kó tiẹ̀ gbàdúrà kan gé cake. Àwa tiẹ̀ yìí hànú ẹ̀ ní party àbúrò mi, òun la ní kó wá gbàdúrà ìgbà tán gé cake tí mo yọ gé cake. Ìyábọ̀ máa fún lọ́nà kankan, kò máa hànú ẹ̀. Ẹ bá mi love and like, ẹ love and like. Ẹ ó dàbí ẹ̀gbádùn show yìí. Ṣé kí n lọ kí n padà wá ni? Ooo, ṣé kí n lọ? Ẹ kọ̀ǹkọ̀, ẹ kọ̀ǹkọ̀, ṣé kí n máa lọ ni? Ṣé mo ti ń bọ̀ yín ni? Ó jẹ́ kí n mọ̀ pé hot hot ni máa ń fún yín lójoojúmọ́ náà. Ṣé mo ti ń bọ̀ yín ni? Ooo, show some love, show some love, show some love. Ẹ gbọ́ mi ni, medicine after death ni. Wọ́n ní Ìyábọ̀ commented that she invited her. Ó invite ẹ̀, kò fún ní mic kan ọ̀nà ẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń pàgbàlagbà ṣá. Ẹni tó dìde láti ẹ̀rí tó ń kanra ni. Ó ní 10 million lòun ná sí trip yẹn. Ó ná 10 million sí trip. Wọn ò ní kó wá gbàdúrà fún couple, wọn ò ní kó wá gé cake fún couple, wọn ò ní kó wá ṣe one slightest thing kó fi honour ẹ ipe lóòótọ́ ló pè ẹ́. Olórí burúkú ẹ, ó wá wà níbi òwá rant. Ó fẹ́ fi ìkanra ẹ̀tà májé, ó fẹ́ fi ìkanra olórí burúkú Ṣẹpẹtẹ́rì àfòbòjágun àtọ́mú ẹ̀, ó fẹ́ fi mú èmi. Ò ní kúure. Ìwọ máa ṣe ṣòyìn, àwa máa expose ẹ̀ ń bí. Ẹ jẹ́ kí n play fún yín kẹ́ máa gbọ́ lọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kim Kardashian, báwo ni life ẹ̀ ṣe rí lẹ́nu? Ìwọ ló ń bully Priscilla. I don't know. Mo wò títí pé ṣé òun autistic ni kárí òun fi balẹ̀.
Ṣẹ́túrí ṣé gbogbo nǹkan tí ìyá ẹ̀ ń rò tí ò lè sọ síta ìtorí àbòsí, gbogbo ẹ̀ ló tú síta lẹ́nìí. Ó ní òun wò títí pé ṣé Ṣẹpẹtẹ́rì wà autistic ni. Àǹtẹ̀báwo Ṣẹpẹtẹ́rì lóòótọ́, she's not even autistic.
Ìyá yóò fẹ́ sọ́tán ni. Ṣé wèrè tí tó pàyà Ìyábọ̀ ṣóun ló ń ṣe Ìyábọ̀ ni? Ẹ lọ́ máa wo Ṣẹpẹtẹ́rì, ó máa ń ṣe bí wèrè, ó máa ń ṣe bẹ́ẹ̀ tó ní gángangan lára. Ẹ lọ́ máa wo, wèrè wà lára ẹ̀. Wèrè yẹn wà hereditary ni. Ìyá ẹ̀ tó kú, ó ti pọ̀ sí lára. Ìyábọ̀ náà dẹ̀ máa pọ̀ sí Priscilla lára. Priscilla máa pọ̀ sóyún tó gbé dání yẹn lára. Kò ń ṣe pé ìyá yìí ti sọ wèrè yẹn wà hereditary inú wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Tó bá tiẹ̀ jẹ́ pé ó rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ṣe ń gbọ́, ṣó jẹ́ kó wá sọ? Ṣó jẹ́ kó wá sọ? This woman is evil. Tó bá ní ọ̀rẹ́ bíi Bọ́lájí Bàsí àtìyá yìí, cut them off. Cut the camera, cut the camera, cut them off. These people, people like this are not friends. They are haters in disguise. Am I communicating? These people like this witch called Esabod, they are haters in disguise. They want to be you. They want to wear your shoes. They want to be like you. Ṣẹ́rí, the mistake tó lórí burúkú Ṣẹpẹtẹ́rì kọ́kọ́ ṣe ni pé ó lọ súnmọ́ ìyá ẹ̀. Esabod ní àkùkọ gàgàrà ni, kò fẹ́ jẹ́ kí kékeré kọ. Immediately tó bá ti rí pé attention is on you, immediately tó bá ti rí pé àwọn èèyàn celebrate ẹ, she doesn't like it. She will come for you directly or indirectly. No cap, this is no cap. Woman yìí, mo mọ̀ tí ṣé bó mo sọ story fún yín sìn. Many of you mọ̀ story party àbúrò mi yẹn, but mo ń sọ fún yín, newbies ni many of you. Ẹ mọ̀ bó ṣe bẹ̀rẹ̀. She's a jealous witch. She's an envious witch. Ọmọ ẹ̀kọ́ kò fún láyọ̀, ọmọ ẹ̀kọ́ kò dùnnú, inú ìbànújẹ́ ó ti inú ìbànújẹ́ kan bọ́ sí kan ni. So ẹ sọ fún mi, báwo nínú ẹ̀ ṣe máa dùn? Ìjọ wo nìyá ẹ gbé ọmọ kan rí pé ọmọ kan ṣoríire o? Ìjọ wo ló celebrate ọmọ kan rí? Àfi tó bá fẹ́ pepper èèyàn. This woman is not an intentional woman. She will only do it just to pepper you, just to gang fight, just to prove a point. Am I communicating? And let's, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àṣà àkọwọ́bọ̀ lẹ́nu. Àní gbogbo wọn, iṣẹ́ wọn máa dà lé wọn lórí ni, àfi tí ò bá sọ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa play lọ, ẹ máa gbọ́ lọ́wọ́.
Tí ara òfin balẹ̀, Nollywood mélòó ló ń ṣe? Fúnkẹ́ Akíndélé tó tiẹ̀ gbé dání tó lówó ju gbogbo yín lọ, ìbejì ẹ̀ kò.
Ṣé ti rí sí finish lélẹ́yìí o? Ó ti lọ Tanzania, ó ti rí pé gbogbo wọn ní gbogbo nǹkan mọ̀, gbogbo wọn bóra jọ, gbogbo wọn look dirty, gbogbo wọn ò ṣe é rí. Ó ti rí pé fake life ni gbogbo wọn live lórí social media. Ṣèbí tẹ́lẹ̀ ó máa sọ pé Ìyábọ̀ ló lówó ju gbogbo wọn lọ ní Nollywood ni. Ṣe é pé ó ti change ọ̀rọ̀ ẹ̀ báyìí? Àbí ẹ gbọ́, ó ní Fúnkẹ́ Akíndélé tó gbé dání gan, ó mọ̀ pé Ìyábọ̀ is zero. Ṣẹpẹtẹ́rì is empty. Ṣẹpẹtẹ́rì is an empty barrel. Èyí tó fọgbọ́n kọ lánàá pé òun ń bọ̀ fún kò mọ bára ló tún tọrọ yẹn o. Ẹni tó máa fún màálù, ẹni tó máa fún ní rice, ẹ má waste owó yín o. Tó bá rí kò mọ yẹn ṣe kẹ́ pè mí lọ́mọ àlè. Ìyá tó sọ pé ṣó ṣe ah oh, ṣe é pé àwọn wèrè méjì lọ́jọ́ ń bára wọn fàǹsì. Ìyá tó sọ pé kí ni Ìyábọ̀ gbé oyún ọmọ ẹ̀ jáde fún, pé ṣó ń wá donation ni? Ṣe pé ayé ò parọ́? Kí náà tí ì sọ? Wọ́n ní kí ló ṣẹlẹ̀ nínú group chat? Olúayé caption cooker kó wá sọ fún wa. Ó bọ́ta, ó gbọ́ tí oní kan máa retí ẹ̀, ó ń bọ̀ fún kò mọ ní December. Kí ló ń sọ yẹn? Kan máa gbé donation wá directly or indirectly. Ìyábọ̀ Òjó is a beggar. She feeds on donation on social media. Mo ti bí yín question yẹn. Ẹ bá mi mú nǹkan kan tí Ìyábọ̀ ń ṣe tó mówó wọlé fún. Ayé òkóbò jẹ mọ́. Tọkùnrin bá fẹ́ kàn mú sínsìn, á lọ sórí TikTok. Ó láwọn ìyá olórí burúkú tó wà níbẹ̀ tó ń support Ìyábọ̀, á ní kó ṣóbò fóun, á dà á fún wọn ₦1,000. Ayé òkóbò jẹ mọ́, òbò tàmọ́ fún Ìyábọ̀. The only thing tó ń tà fún nísìn, kó wá tọrọ donation, kó wá fòkú Mohbad gba donation, kó wá parọ́ máwọn Naira Marley, kó fún DJ gbogbo donation tó gbà fún DJ Splash, kó fi Ìyábọ̀. Òun fi làágùn onílàágùn, òun fi ẹkún àwọn èèyàn kó fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ̀ máa dìbàjẹ́ ní ṣó tí ẹ̀ níní ò ní. You are empty, you are empty. Empty barrel make the worst noise. Ìwọ ni typical example tó bá ní kó fún wọn lé example of an empty barrel that makes the worst noise. Ìyábọ̀ Òjó, you are an example. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wọ́n ṣe fún ní provocation. Ọkọ ẹ̀kọ́ ló bí. Wọ́n tún gbé fọ́tò àwọn ọmọ yẹn jáde, kò deny ẹ̀. Wọ́n fún ní provocation so that kó lè gbà. Ó ní rọ́ mi nǹkan gbọ́mọ mi wá sórí social media. Kí ni tó ń ṣe Ìyàbọ̀? Why? Jẹ́ káwọn àtọkọ ẹ̀ lé kán gbé lálàáfíà. Máa fárí ẹ̀ display bíi tèmi. Talk, you can join me on TikTok. Àwọn àgbàlagbà tó lọ́pọlọ. Wọ́n ní gbogbo aláǹgbà ló dànù dílẹ̀ damage.
Ara ẹ̀ ló ń bá wí náà. Gbogbo aláǹgbá ló dánú délẹ̀. Ìwọ ni náà, ìwọ ni náà. You are talking to yourself because this, all this you are saying, ó ti show pé you are evil. You were never a friend. You were never a mother. You were there to destroy, to destroy, to distract, to manipulate. You were in a life to destroy. Inú mi dẹ̀ dùn because Yorùbá sọ pé fúnra ara wọn ló máa fúnra wọn lóògùn jẹ. Ẹ tí ì rí nǹkan kan. Wàsíù ló kọ́. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Ẹ tí ì rí nǹkan kan. Series ni ẹ nílé wò ó tán. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Pariwo ti bímọ o, ó tún yẹ tó ń ṣe bíbí ṣàbí. Why are you doing this like Ìyábọ̀ Òjó? Bẹ́ẹ̀ fẹ́fẹ́ fẹ́fẹ́ rí tí ẹ ò lè gbé síwájú. It's not because of Ìyábọ̀ Òjó. Ẹ̀ ṣe bí Lizzy ń pariwo síta ni. Ọmọ mélòó ló bí? Bó bá tẹ̀ gbogbo wọn, ibi tí mo bí ọmọ mẹ́rin, grandchildren mẹ́rin mẹ́rin gan, mi ò lè ṣe tó ń ṣe.
Ṣe ti rí jà lára ń gbẹ̀ yẹn? Ṣe gbọ́ nǹkan kan bẹ̀ yẹn? Ọmọ mélòó ló bí gan-an? She said it with hatred. She said it with wickedness. She said it with envy. Ọmọ mélòó ló bí gan-an? Olórí burúkú. Comparison yìí náà ni, comparison yìí náà ni. Kí làwọn òyìnbó sọ náà? Comparison is killing of life. Olórí burúkú, ìkà, evil bastard. Tó bá ti sọ gbogbo ilé ìfọlórí burúkú Ìyábọ̀ Òjó, ṣẹpẹtẹ́rì àfọbọjágún, èmi ló wá fẹ́ fi redeem image ẹ̀. Ò ní kúre. The more you redeem the image, the more you ṣàlàyé. The more you come for me, the more I expose you to the world. Ṣo fẹ́ gbọ́? Àwọn èèyàn ń wò mí. Do you know why? Because they know I have the integrity. I will not lie. I will say it as it is. You lie for a living. You lie to gain followers. I have integrity. I say the truth to earn these followers. I never lie to them to earn it. Truth àti integrity mi ló gbé mi débi, ló jẹ́ kí n earn àwọn tó ń wò mí lẹ́nu. Ṣé many of them wò mí, ọmọ mi ni? No. But because they are like, "Who be this lady?" The same thing applies to Instagram. Many people follow me every day. Wàá gbọ́, "Who be this lady? Now she be the only lady that gets sense for this Nigeria." Many people thought I live in Nigeria. I go into that chat, I comment. I'm not a coward. Nobody can bully me not to comment on social media. Never. Yeah, Esabod, the more you ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ẹlẹ́yà ló ń ṣe yìí, olórí burúkú. Nǹkan tó pàwọ́ àti ṣẹpẹtẹ́rì pọ̀ ló tún yín ká. I'm happy this is happening. And some people will still follow this woman. Ó ti ní gbogbo antecedent tipẹ́tipẹ́. Mummy Ellen, ìgbà tá a bẹ̀rẹ̀ fracas, Mummy Ellen ọ̀dọ̀ ẹ̀ ló wà. Mummy Ellen ò mọ olórí burúkú yìí. Ah, tẹ́bá ibi ìyá ìṣèrí ńgbà yẹn, ó dàbí ìnàkí. Ah, mi rẹ̀ tó wọ́n gílì tó olórí burúkú yìí. Mummy Ellen ṣe birthday London ni. Wọ́n dẹ̀ invite ẹ̀. Ṣẹ̀mẹ̀pá yé wà, ewé wà. Mummy ṣẹ́mọ̀ ìgbà tíjà wọn àti Àbíkẹ́ ṣẹlẹ̀, àwa tẹ̀rù bá Àbíkẹ́ ló rude sí ni. Àṣé Àbíkẹ́ gan ti rí pé lórí burúkú ni, kò ń ṣe tó jẹ́ kán support. Ṣebí èmi náà gbèjà ni mo fi bára mi nínú fracas. Ẹ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o. Àǹtí Ellen ní invite ìyá ẹ̀, wọ́n invite ẹ̀ sí party. That is 2016 January. Ṣe mọ̀ ìyá ìyá ti Àbíkẹ́ tí ń jàǹgbà yẹn, so ọ̀dọ̀ ìyá ìlà wa wà. Kí dẹ̀ la ṣe wà lọ́dọ̀ ìyá ẹ̀? Kó ṣe pa àmọ́ Àbíkẹ́ náà rí. Ṣe ń gbọ́ mi? But àwa wò pé ṣe mọ̀ kó ṣe mọ̀ internet, social media ṣẹ̀ṣẹ̀ ń function gbà yẹn ni, kò ń ṣèsìn tí TikTok ti wà, tí Instagram ti wà. It was just only Facebook. Ṣe mọ̀ kó dé ṣẹlẹ̀ rí nǹkan gbogbo kíní Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lórí social media. Àwa wá wò pé, ah, ẹ wo bá Àbíkẹ́ ṣe sọ̀rọ̀ sí ìyá yìí, àṣẹ ìyá yìí ò ń ṣe ní àpọ́nlé, àṣẹ olórí burúkú ni. Ṣé ń gbọ́ mi?
So gbogbo wa wá support. Èmi ò dẹ̀ bá Àbíkẹ́ jà initially. Àwọn olórí burúkú kan náà, àwọn awáyé má ṣe rere kan, wọ́n wá lọ parọ́ fún Àbíkẹ́. Bá Àbíkẹ́ ṣe come out for me nìyẹn. Bí fákà ṣàṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àǹtí Ellen dúró ti ìyá yìí back to back. Àǹtí Ellen wá fẹ́ ṣe birthday, wọ́n wá invite ìyá yìí kó wá sí London. Ìyá yìí dé London, tẹ́ báyìí bó ṣe rí, máa lọ wá fọ́tò yẹn, máa post ẹ̀ fún yín. Ó dàbí wèrè. Ṣé mo Gaddafi ti sọ pé wèrè ni? Sìgá tó mu mu yẹn, ó yí lórí. Òun gángan sọ, ó máa ń ṣa kọ́bọ̀kọ́bọ̀ nílẹ̀ ilẹ̀ ni. Sìgá àmukù, ó máa ṣàlẹ̀, ó máa mú. Ẹjọ́ ìyá yìí ń gbalaga tí ó ń gbòògùn wèrè, wọn ò parọ́ mọ́. Ó ń gbà, ó ti kógun ẹ̀ síta rí àti rí. Àánú ẹ̀ ṣàṣà Àǹtí Ellen. Àǹtí Ellen invite sí birthday wọn ní London, January 16, mo ní gbàgbé. Ó wà ní party yẹn, very ugly. Tẹ bá rí make up ẹ̀, make up àti make up Mọ́mọ́ládùn kẹ̀kẹ́lẹ̀ wò, ẹ rò bí make up artist ló kọ́ ti Mọ́mọ́ládùn ni. Very ugly, very ugly. Kò dẹ̀ sí filter gbà yẹn. Ẹ máa rò bí ṣálì lókun ni, bí kò ra correct shade ni o, bí èyí tó kó lórí gbá, bí èyí tó mọ̀ ẹ́ kó lórí gbá ní Debenhams ní Dublin ló wá tà fún mi o. Bí yẹ kò mọ shade ni, kò yé mi. Okùn shade yẹn kò yé mi. Ó ugly. Mo ní